Ẹ jẹ́ ká gbàdúrà. Ayérayé Ọlọ́run ìyanu, Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa láti tún péjọ ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí láti fi ògo forúkọ yín àti láti fi ọ̀nà wa lé yín lọ́wọ́, nítorí pé ẹ̀yin lọ́lọ́run ààbò wa. Olúwa, dúpẹ́, a yìn yín lógo. Àwa ń gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀, gbogbo ohun tó lò mẹ́ṣẹ̀ nínú ayé wa, Olúwa, ẹ dáríjì wá.
Àmín Jésù.
A gbàdúrà wípé kẹ́ bá wa rìnrìn àjò, ẹ̀mí mímọ́ kó bá wa kó darapọ̀ mọ́ wa nínú ìsìn. Gbogbo ohun táwa máa ṣe, a fi lé yín lọ́wọ́. Ọlọ́run ààbò, Olúwa, ẹ dáàbò bò wá, ẹ pa ọmọ nínú gbogbo ó wà lórí wa. Gbogbo tó bá lọ nínú ọ̀sẹ̀, Ọlọ́run ìyanu, ká bá ojú rere àtàánú yín pàdé. Gbogbo ilẹ̀kùn tó àti tì mọ́ fún wa, kẹ́ ẹ ṣí ilẹ̀kùn fún wa.
Amen.
Bá ṣe ń béèrè, kẹ́ máa dá wa lóhùn. Gbogbo ohun rere tó yẹ wá, Olúwa wa fi fún wa. Níbi tí wọ́n ti kọ̀ wá sílẹ̀, Ọlọ́run ìyanu, Olúwa yẹ kó tẹ́wọ́ gbà wá.
Jésù.
Ká gba ìgbé ayọ̀, ká gba ìlera ayọ̀ nínú ọ̀sẹ̀.
Amen.
Gbogbo ọlá ìyìn jẹ́ tiyín.
Amen.
A fi mọ́mì lé yín lọ́wọ́. A gbàdúrà fún anointing ọ̀tun. Olúwa, ẹ dà lé wọn lórí. Òróró tuntun láti orí òkè wá, Olúwa, ẹ dà lé wọn lórí.
Amen.
Ààbò yín lórí wọn, lórí àwọn ọmọ, lórí àwọn ọmọ ọmọ, lórí gbogbo ìdílé wọn, gbogbo àwa tá a wà ní orí òkè gbógun mi, Ọlọ́run ìyanu, gbogbo ogun tẹ́ ti ṣẹ́ nínú ayé wa kó má ṣe gbérí mọ́, kí ọlá àti ìyìn kó jẹ́ tiyín lórúkọ Jésù Kristi Olúwa la gbàdúrà.
Amen.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen.
Amen.
Jesus' name, fire.
Jesus.
Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa kú ìsinmi òní. Mo dẹ̀ gbàdúrà pé ìsinmi aláyọ̀ ló máa jẹ́ fún wa lórúkọ Jésù. A mọ ìsinmi òní sí rere, sí ayọ̀, sí ìgbéga, sí àlàáfíà. In the mighty name of Jesus Christ. Praise the living Jesus. Nínú ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, mummy, daddy, sister. Ẹ jẹ́ á lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn torí pé Ọlọ́run yẹn jẹ́ Ọlọ́run. Torí pé Ọlọ́run yẹn jẹ́ Ọlọ́run sí wa. Torí pé ó dẹ̀ ń jẹ́ ọba sí wa. Torí pé ó ń jẹ́ Olúwa àwọn olúwa sí wa. Ẹ jẹ́ á lọ yin Ọlọ́run. Á lọ gbé Ọlọ́run ga. Gba Ọlọ́run, a yìn ọ́ o torí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run fún wa. A yìn ọ́ torí pé ẹ̀ ń jẹ́ ọba àwọn ọba fún wa. Ẹ jẹ́ á yìn torí ọmọ wa. Ẹ jẹ́ á yìn torí ilé wa. Ẹ jẹ́ á yìn torí ìdílé wa. Ẹ jẹ́ á yìn lórí ọkọ wa. Ẹ jẹ́ á yìn fún ohun tó ṣe fún wa lánàá. Ẹ jẹ́ á yìn fún ohun tó ṣe fún wa lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká fi ìyìn àtọpẹ́ fún àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. A yìn ọ́ lógo, a fi ìyìn forúkọ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run. A gbé yín ga fún àánú àtòrè ọ̀fẹ́ rẹ nínú ayé wa. A gbé yín ga fún agbára yín nínú ayé wa. A gbé yín ga fún oore ọ̀fẹ́ tá à ń rí gbà nígbà gbogbo. A dúpẹ́ fún àánú tá à ń rí gbà. Títóbi náà àwọn ọ̀run ṣe, Olúwa ẹ gbà ọpẹ́ wa. A gbé yín ga pé ẹ fi wá sílẹ̀ bẹ́ẹ̀ lẹ sì kọ̀ wá. A yìn yín, títóbi náà àwọn ọ̀run, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Adàgbà má pààrọ̀ oyè. Ọba tó lọ kọrin kése. Ọba tá à ń wá wá tá à ń tó ń di rírí fún wa. Ọ̀run ó ṣé, Olúwa ẹ gbà ọpẹ́ wa. Ìjìnlẹ̀ ìfẹ́ ó ṣé, Olúwa wá gbà yín wa. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀, Olúwa ẹ gbà ọpẹ́ wa. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, Olúwa wá gbà yín wa. A gbé yín ga ní gbogbo ọ̀nà wa. A gbé yín ga lórí ọmọ, a gbé yín ga lórí ọkọ, a gbé yín ga lórí ilé wa. A gbé yín ga pé ẹ ti fún wa lóore ọ̀fẹ́ láti lọ pàdé nílé ìjọsìn tòní. A yìn lógo pé ẹ jẹ́ ká tí ní ìsinmi ológo. Títóbi náà àwọn ọ̀run ṣe, Olúwa ẹ gbà ọpẹ́ wa. Olúwa wá gbà yín wa. Ní gbogbo ọ̀nà la fi ń yìn, la fi ń gbé yín ga. Ní gbogbo ọ̀nà la fi ń fi ògo àtọlá fún yín. Títóbi náà àwọn ọ̀run ṣe, Olúwa ẹ gbà ọpẹ́ wa. Olúwa wá gbà yín wa. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá nínú ayé wa, Olúwa ẹ dáríjì wá. Kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run tó yẹ láti yìn láti jẹjọ títí di àkókò yìí. Ẹ jẹ́ kí búburú kan kó ṣubú lù wá tọmọtọmọ, tilétilé wa. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Olúwa ẹ gbà ọpẹ́ wa. Ìjìnlẹ̀ ìfẹ́, Olúwa ẹ gbà yín wa. Ta ló tán? Ta ló jù ọ́ lọ? Ta ló tán? Ta ló jù ọ́ lọ? Láyé lọ́run kò màmá sí o. Ta ló tán? Láyé lọ́run kò màmá sí o. Ta ló jù ọ́ lọ? Ta ló tán?
Ta ló jù ọ́ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ́ lọ? Láyé lọ́run kò màmá sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò màmá sí o. Ta ló jù ọ́ lọ? Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé. Ní gbogbo ìgbà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà ẹ ṣé. Ní gbogbo ìgbà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o, bàbá. Bàbá onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rè o. Bàbá onítọ́jú ènìyàn o. Sára rẹ̀ náà rè é. Jésù mi onítọ́jú ènìyàn o. Sára rẹ̀ náà rè o. Jésù onítọ́jú ènìyàn o. Sára rẹ̀ náà rè o. Ó ṣé bàbá Ọlọ́run wa, ẹ ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Ẹ ṣé bàbá Ọlọ́run wa, ẹ ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Ó ṣé bàbá Ọlọ́run wa, ẹ ṣé o, lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya, lórí ilé wa. Ẹ ṣé ọmọ ẹ̀yin Ọlọ́run wa, ẹ ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Àwọ̀ wájú wa, àwọ̀ ẹ̀yìn wa, àwọ̀ ọ̀tún wa, àwọ̀ òsì wa. Àrọ́wọ́ rẹ o, ẹ ṣé o, bàbá. Àrọ́wọ́ rẹ o, ẹ ṣé o, bàbá. Àrọ́wọ́ rẹ o, ẹ ṣé o, bàbá. Àríṣẹ́ rẹ o, ẹ ṣé o, bàbá. Ọlọ́tọ̀ ta lójú ọ̀nà o lórí òkè yìí o? Ta ló tó? Ta lójú ọ̀nà o? Láyé lọ́run kò màmá sí o. Ta ló tó? Láyé lọ́run kò màmá sí o. Ta lójú ọ̀nà? Ta ló tó ní gbogbo àgbáyé o? Ta lójú ọ̀nà o lórí òkè yìí o? Ta ló Ta lójú ọ̀nà o? Láyé lọ́run kò mà sí o. Ta ló tó? Láyé lọ́run kò màmá sí o. Ta lójú ọ̀nà? Ta ló tó lórí ayé wa, lórí ọmọ wa, lórí ọkọ wa? Ta lójú ọ̀nà o? Ta ló tó? Ta lójú ọ̀nà o? Láyé lọ́run kò màmá sí o. Ta ló tó Ọlọ́run tó ń ṣiṣẹ́ àṣẹ ìyanu lórí òkè yìí o? Láyé lọ́run kò màmá sí o. Ta lójú ọ̀nà? Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. Sọ̀kalẹ̀ wá O Jésù aládé wúrà, sọ̀kalẹ̀ wá o Jésù ọmọ Ọlọ́run. Sọ̀kalẹ̀ wá o Jésù aládé wúrà. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa ní gbogbo ọ̀nà wa. Ẹ farahàn gẹ́gẹ́ bí ọba ọba nínú ayé wa. Jẹ́ ká rí ìwà láàyè nínú ayé wa lọ́sẹ̀ yìí. Wọ́n lè wọ́n pẹ́ nìkan ni Ọlọ́run nínú ayé wa. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Láti sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tó ní járí ní wákàtí, Olúwa ẹ dáríjì wá. Wẹ̀ wá tọkàntara, sọ wá di mímọ́, fẹ̀wé ẹ̀ṣẹ̀ wa ya níbi tá ti rẹ̀wẹ̀sì nínú ẹ̀mí, nínú ara, nínú iwájú èèyàn Ọlọ́run tó ní járí yín. Olúwa ṣàánú fún wa, fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́. Ó yẹ ẹjọ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ibi tá ti ṣẹ̀ sí yín, tá ti mú yín bínú, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá, Olúwa wà tọkàntara, Olúwa sọ di mímọ́, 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 sọ di mímọ́. Jésù Kristi Olúwa wa. Amen. A fẹ́ lọ béèrè fún agbára Ọlọ́run. Wọ́n jẹ́ ká kọ́ lọ síwájú Ọlọ́run, ká sọ fún Ọlọ́run pé Olúwa, mo wá yín wá lọ́sẹ̀ yìí. Mo wá ojú yín wá láàárọ̀ yìí. Ẹnikẹ́ni tó bá wá yín ní kùtùkùtù, ó máa ń rí ẹ̀yìn Ọlọ́run. Ẹni tó bá jí pọnmi láàárọ̀ kò ń pọn èrú omi. Mo wá yín wá ní àsìkò nínú ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú ọ̀sẹ̀ yìí. Mo wá fi ayé mi lé yín lọ́wọ́. Olúwa jẹ́ n rí yín. Mo wá yín wá láà nínú ọ̀sẹ̀ tuntun. Mo fẹ́ rí nínú ọ̀sẹ̀ tuntun àtẹ̀mí àtàwọn ọmọ mi. Lórí ìlàkọjá mi, ẹ̀mí mọ́ jẹ́ n rí yín. Lórí ìlàkọjá ọmọ mi, Olúwa jẹ́ n rí yín. Ní gbogbo ọ̀nà mi lọ́sẹ̀ yìí, láti ọ̀sẹ̀ látọjọ́ kìíní títí ó máa fi di Sátọ̀dé ìrọ̀lẹ́, Olúwa jẹ́ n rí yín. Ní ìwọlé mi, nínú ìjáde mi, nínú ìrìnàjò mi ní Olúwa fara yín hàn mí. Olúwa fara yín hàn mí, tọ́ mi sọ́nà, darí mi, kọ́ mi. Olúwa ṣera yín lógo nínú ayé mi lọ́sẹ̀ yìí, nínú ayé àmọ́ mi, nínú ìlàkọjá mi, nínú ohun tí mò ń fẹ́ lọ́sẹ̀ yìí. Olúwa ṣera yín lógo nínú ayé mi. Ẹ jẹ́ kó fi ọ̀nà adé Ọlọ́run lọ́wọ́. Ó yá àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Ẹni tó bá jí lọ sódò lọ pọnmi láàárọ̀ kò ń pọn èrú. Bàbá jí wá síwájú yín, àfi Sunday àkọ́kọ́, àfi ọ̀sẹ̀ yìí nínú àwa ní ọjọ́ àkọ́kọ́ nínú ọ̀sẹ̀ yìí. A fẹ́ rìnrìn àjò ọ̀sẹ̀ yìí láìjẹ́ pàfilẹ̀ yín lọ́wọ́. A fẹ́ gbé ìgbésẹ̀ kankan torí pé ẹ̀yin Ọlọ́run nìkan lẹ lè mú ọ̀nà wa gún. Ẹ̀yin lẹ lè mú ọ̀nà wa ṣe rere. Ẹ̀yin lẹ lè fún wa ní ohun tá à ń fẹ́. Ẹ̀yin lẹ lè lànà fún wa. Ẹ̀yin lẹ lè pa ọ̀tá lẹ́nu mọ́. Ọ̀run o, ọwọ́ yín wá jẹ́ ká rí yín. Lórí mi lọ́sẹ̀ jẹ́ kí n rí yín. Lórí iṣẹ́ ìránṣẹ́ jẹ́ kí n rí yín. Lórí àwọn ọmọ mi, lórí ọkọ máa yá mọ́, Olúwa jẹ́ n rí yín. Lórí ìgbà ayé kọ̀ọ̀kan wa jẹ́ kí n rí yín lọ́sẹ̀ yìí. Nínú iṣẹ́ ìránṣẹ́ ẹ̀yin mo fẹ́ kẹ́ gún wà lọ́sẹ̀ ìṣẹ́. Mo ti ń ké pè pé mi ò lè dá ṣọ́nkóhun. Ẹ̀yin ni mo fẹ́ kẹ́ gún wà, mo fẹ́ kẹ́ jọba, mo fẹ́ kẹ́ máa ṣiṣẹ́ lọ, mo fẹ́ kẹ́ máa darí wa. Ẹ̀yin lóníṣẹ́, Olúwa gbaṣẹ́ ìṣẹ̀ṣẹ̀. Ju ọgbọ́n àti òye orí mi lọ, Olúwa gbàṣe, Olúwa jọba nínú ọ̀sẹ̀ yìí, Olúwa farahàn nínú ọ̀sẹ̀ yìí, farahàn nínú ayé ọkùnrin, nínú ayé obìnrin, nínú ayé ọmọdé. Fi ara yín hàn, ṣera yín lógo. Jẹ́ kí ògo àtọlá kó jẹ́ tiyín, kí tí kò jẹ́ Sàtánì. Adúpẹ́ pé èèyàn Ọlọ́run ti ṣe, ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Ṣé ẹni tó fẹ́ rí Ọlọ́run, ọkàn ẹ̀ gbọ́dọ̀ ṣe é dé pẹ̀lú Ọlọ́run. Ẹni tó bá fẹ́ rí Ọlọ́run, ó gbọ́dọ̀ fi ọ̀nà ìlé Ọlọ́run lọ́wọ́. Ẹni tó bá fẹ́ rí Ọlọ́run kò ní ní ìbẹ̀rù, kò ní ní ìjayà. Á sinmi ilé Ọlọ́run. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, nínú ọ̀sẹ̀ yìí, agbára tí ń sinmi lé yín, agbára tí ń fi ọ̀nà mi lé yín lọ́wọ́. Ẹlòmíràn ní òun fi ọ̀nà lé Ọlọ́run lọ́wọ́. Ṣùgbọ́n ṣé tó bá fẹ́ gbé ìgbésẹ̀, ṣé òun sọ fún Ọlọ́run? Ṣé òun fẹ́ àlá ọ̀kan náà kó darí wa? Ibi tá a fẹ́ apply iṣẹ́ fún, ṣáà ń sọ fún Ọlọ́run? Ìgbésẹ̀ tá a máa gbé, ṣáà ń jẹ́ kọ́lọ́run kó mọ̀ nípa ẹ̀?
Tó lè já lọ síwájú Olúwa, mi ò lè dá ṣe ohunkóhun. Darí mi nínú ọ̀sẹ̀ yìí. Mo ṣí ọkàn mi páyà fún yín. Olúwa, gbàkóso ọkàn mi, máa darí ọkàn mi, máa darí ìṣiṣẹ́ mi àti tèmi àtọmọ àtọkọ àtaya. Olúwa, darí wa nínú ọ̀sẹ̀ yìí. Ọkàn tí ẹ̀mí mọ́ bá darí, ẹsẹ̀ tọ́lọ́run bá darí, ó máa yọrí sí rere, kò ń kábàámọ̀, kò ń kábàámọ̀, ó máa yọrí sí rere ni. Olúwa, nínú ọ̀sẹ̀ yìí, gbàkó mo surrender ọkàn mi fún yín, mo surrender ọ̀nà mi fún yín, mo surrender ọgbẹ́ ìgbésẹ̀ tí màá gbé lọ́sẹ̀ yìí fún yín, àti tèmi àtọmọ àtọkọ. Olúwa, gbàkóso, máa darí wa. Mo surrender everything. Olúwa, gún wà nínú iṣẹ́ ìránṣẹ́ ni. Olúwa, gún wà. Ó yẹ já sọ ní àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, má ṣe bẹ̀rù. Mo ké pè ní wákàtí, ọkàn mi ní tàwọn ọmọ mi ní ọmọ kan máa yá ọmọ ní tó wà tó sọ wà lọ́nà jíjìn. Mo surrender everything lẹ́yìn lọ́wọ́ nírọ̀lẹ́ yìí. Olúwa, tí ó gbà wá, tí ó gba ọkàn wa, á ṣí ọkàn wa páyà sí yín. Ẹ wọnú ọkàn wa, ẹ darí ọkàn wa, ẹ tọ́ṣiṣẹ́ wa ní gbogbo lórí iṣẹ́ ìránṣẹ́ nínú ọ̀sẹ̀ yìí. Ẹ̀yin ni mo fẹ́ rí. Ọlọ́run májẹ̀mú, mo fẹ́ kẹ́ máa gbẹ́nu mi sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ gbàkóso ẹni, mo fẹ́ kẹ́ máa jókòó sórí platform yìí, mo fẹ́ kẹ́ máa ṣiṣẹ́ lọ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Bá ṣe ń surrender ayé wa fún yín, tá à ń surrender ọkàn yín fún yín, gbogbo ìgbésẹ̀ tó máa gbé nínú ọ̀sẹ̀ yìí, Olúwa, jọ̀ọ́ yọrí sí ayọ̀. Olúwa, jọ̀ọ́ yọrí sí rere. Olúwa, jẹ́ kó yọrí sí ìdùnnú. Olúwa, gbàkóso ọ̀sẹ̀ yìí lọ́wọ́ wa. Olúwa, jẹ́rìí ara yín lọ́sẹ̀ yìí. Olúwa, fara yín hàn nínú ọ̀sẹ̀ yìí. Jẹ́ kí ojú gbogbo mọ̀ pé ẹ̀yin Ọlọ́run alààyè làwa wa. Gbogbo ohun tá a ti làkàkà tó lójútùú, bá ṣe ń sọ ayé wa sí lọ́wọ́lọ́wọ́, Olúwa, jẹ́ kí ojútùú kó farahàn. Ohun tá a ti làkàkà tó wọ̀ ọ̀tẹ̀ lọ́sẹ̀ yìí, Olúwa, jẹ́ kí ọ̀sẹ̀ ọwọ́ wa kó tẹ̀ ẹ́. Bá ṣe surrender ọkàn wa fún yín, Olúwa, jẹ́ kí ọwọ́ wa kó tẹ̀ ẹ́. Gbogbo, Olúwa, gbàkóso ọ̀sẹ̀ yìí lọ́wọ́ wa. Jẹ́rìí ara yín. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, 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 Jesus name. Ẹ jẹ́ á ti sọ fún Ọlọ́run alààyè. Ẹ jẹ́ á béèrè fún agbára tí màá fi la ọ̀sẹ̀ yìí kọjá, àtèmi àtàwọn ọmọ mi àtọkọ àtaya àtọmọ ọmọ. Ẹ jọ̀ọ́, mo máa sọ fún wa dáadáa gẹ́gẹ́ bí ìtọ́ni ẹ̀mí mọ́ lórí òkè yìí. Ẹ má gbàdúrà fúnra yín nìkan o. Torí tẹ̀yin bá rí ọ̀nà àbáyọ sí ọmọ báyìí wà tí ò bá tí ì sí ọ̀nà àbáyọ, it the same thing, Olúwa ò tí ì bọ́ kúrò nínú ohun tí à ń fẹ́ yẹn. Ṣùgbọ́n tí gbogbo wa bá rí ọ̀nà àbáyọ, ayọ̀ á kún inú ilé yẹn, ìdílé yẹn aláyọ̀. Olúwa, nínú ọ̀sẹ̀ yìí, agbára tá a máa fi rìn àjò ọ̀sẹ̀ yìí, àtẹ̀mí àtàwọn ọmọ àtọmọ kọ́ máa yá mọ́, tá à ní ṣe kò ń gẹ́ ibi tíbi ò ní ṣe kò ń gẹ́ wá, tá a máa jáde láyọ̀, tá a máa wọlé láyọ̀, tí búburú ò ní ṣubú lù wá. Olúwa, dáná agbára náà sínú ayé wa. Iná àṣẹ àtagbára láti rìnrìn àjò ọ̀sẹ̀ yìí, láti béèrè, láti rí gbà, Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Ó yẹ ẹjọ́ àpẹẹrẹ àdúrà ní orúkọ Jésù. Ọ̀run o, Ọlọ́run alágbára, mo ké pè ní wákàtí ní àlè dá ìrìnàjò ọ̀sẹ̀ yìí láì sẹ́yìn Ọlọ́run. Mo wá pa láṣẹ, gbogbo ẹ̀yin alágbára tẹ́ ń bẹ lọ́run kejì, ẹ̀yin palópàṣà tẹ́ fẹ́ díre wa lọ́wọ́ lọ́sẹ̀ yìí, mo dojúkọ yín, ó yẹ gbẹ dànù. Ẹ̀yin palópàṣà tẹ́ ń dúró sínú orí, tẹ́ ń dúró sókè àdúrà wa lọ́wọ́ báyìí, ó yẹ gbiná sọnù. Ilẹ̀ kó lanu kó gbé mi, àrá náà kó sọ pé yín màkàórí kàtúntòrí kàṣímà. Lábẹ́ ọ̀run ṣíṣí tá a wà lọ́wọ́ báyìí, lábẹ́ ọ̀run tí ń gbàdúrà, tí ń sọ̀kalẹ̀ láti gbàdúrà wa, agbára láti rìnrìn àjò ọ̀sẹ̀ yìí, àṣẹ náà láti rìnrìn àjò ọ̀sẹ̀ yìí, ọ̀run ò, ó yá sọ̀kalẹ̀ sínú ayé mi, sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ kọ́ máa yá mọ́, sínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ọ̀run sọ̀kalẹ̀ lábẹ́ ọ̀run ṣíṣí lọ́wọ́ báyìí. Olúwa, rọ̀jò iná agbára ń sọ̀kalẹ̀ sáàrin wa. Olúwa, rọ̀jò iná agbára ń sínú ayé àmọ́ mi. Iná agbára tí gbogbo àwọn ọmọ mi àtọmọ kọ́ máa yá mọ́, àtọwà tó sọ wà lọ́nà jíjìn, tó máa fi jáde lọ́sẹ̀ láyọ̀, tó máa fi wọlé láyọ̀, tó máa wọlé pẹ̀lú ìyanu, pẹ̀lú ìbùkún.
Pẹ̀lú wa.
Tó ní wọlé pẹ̀lú ìdààmú.
mo bẹ̀rẹ̀ kó pẹ̀lú Mi.
Olúwa, rọ̀jò iná agbára sínú ayé wa.
Olúwa pẹ̀lú mi, pẹ̀lú àwọn ọmọ kó yọ.
Iná agbára tá a máa fi lọ láyọ̀, tá a máa fi dé láyọ̀. Iná agbára tá a máa fi gbáre wa mú. Iná agbára tá a máa tá à ní mú àmúbọ̀n rere lọ́sẹ̀ yìí, Olúwa, dáná agbára náà sínú ayé wa.
Iná agbára tí ó fà yí ọ̀fọ̀ òkùnkùn ọ̀fà àtà ò lè bà wá, àtàwọn àtọmọ àtìlé wa. Olúwa dáná agbára náà sínú ayé wa. Iná àṣà àtagbára yín, Olúwa dá sínú wa, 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 dá sínú wa. Tọmọtọmọ, tilétilé wa, Olúwa dá sínú wa. Makauri kasuntori kashima esari kauri kasanta kori kashima kauri kasa kauri kasuntori kashima. A lè rìn àjò ọ̀sẹ̀ yìí láì sẹ́yìn Ọlọ́run o. A lè dá ṣe ohunkóhun. Ìwọlé wa, ìjáde wa ní àwọn ohun tá a fẹ́ lọ́sẹ̀ yìí, agbára yìí nìkan ló lè gbà fún wa. Lábẹ́ ọ̀run ṣíṣí tá a wà lọ́wọ́ báyìí, Olúwa rọ̀jò iná agbára sínú ayé wa. Iná agbára látọrí tẹ̀wá tí kì í bá jákulẹ̀ pàdé, tí ẹnikẹ́ni ò lè dí ẹ̀tọ́ wa lọ́wọ́. Olúwa dáná agbára náà sínú wa, dá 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 sínú wa. Agbára Ọlọ́run alààyè, ó yá, wọnú mi, wọnú àmọ́ mi, wọnú ọmọ kọ́ máa yá mọ́ ẹnì kọ̀ọ̀kan wa tá ń bẹ Nàìjíríà, tá ń bẹ lókè kún ní. Olúwa rọ̀jò ní agbára sínú ayé wa. Olúwa gbé agbára yín wọ̀ wá. Olúwa gbé agbára yín wọ̀ wá. Olúwa gbé agbára yín wọ̀ wá lórí òkè gbógun mi. Olúwa dáná agbára sínú ayé wa. Iná agbára Ọlọ́run alààyè tí fi ń ṣe kòǹgẹ́rẹ́, tí rẹ fi ń ṣe kòǹgẹ́ wa, tá máa rìnrìn àjò ọ̀sẹ̀ yìí, tọ́sẹ̀ máa yọ sí rere. Olúwa dá sínú wa. Olúwa dá sínú wa. Olúwa dá sínú wa. Olúwa dá sínú wa. Iná agbára tí fi ń gba ayọ̀ wa, iná agbára tí fi ń gba lẹ́tà ayọ̀ wa, iná agbára tá máa fi ṣàṣeyọrí lọ́sẹ̀ yìí, Olúwa dá sínú wa, dá sínú wa, dá sínú mi, dá sínú ayé àmọ́ mi, ọmọ ọmọ ọkọ máa yá mọ́. Ó yá wa dá sínú wa. Ó yá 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 dá sínú wa. Jésù Kristi Olúwa wa, amen. Mummy, daddy, tá bá ti lè gba agbára Ọlọ́run, ọ̀sẹ̀ yẹn ti ṣe kí ni o, ó ti yọrí sí rere. Torí pé agbára yẹn ló máa lànà, òun ló máa mú mi jáde nílẹ̀ gbígbẹ, òun ló máa ṣiṣẹ́ agbára, òun ló máa bá ẹni wa pàdé. A ti fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́. Ẹja ti gbàdúrà pé Olúwa, nínú ọ̀sẹ̀ yìí sẹ́, mi ò lè dá rìnrìn ọ̀sẹ̀ yìí láìsí agbára yín. Agbára tó máa jà fún mi lójú olójàlá, agbára tó máa ṣẹ́gun ọ̀tá níwájú mi, agbára tó máa lànà fún mi lọ́sẹ̀ yìí, agbára tó máa dojú kọ, tó máa fọ́ gbogbo ọ̀tá tó lè dúró sí ọ̀nà mi láti ṣeré nínú ọ̀sẹ̀ yìí. Olúwa dáná agbára náà sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Ó yẹ ẹja béèrè fún agbára yẹn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, Ọlọ́run tó ní agbára lọ́wọ́ lábẹ́ ọ̀run ṣíṣí ìdáhùn àdúrà lọ́wọ́ lọ́bàá. Olúwa rọ̀jò iná agbára yín sọ̀kalẹ̀. Òjò iná àṣà agbára yín, Olúwa sọ̀kalẹ̀ sórí platform yìí lọ́sẹ̀ yìí. Olúwa sọ̀kalẹ̀ sí gbogbo program tá a máa ṣe lọ́sẹ̀. Olúwa sọ̀kalẹ̀. Olúwa jẹ́rara yín, wá ṣera yín lógo. Móríkà sáríkà oríkà tí mà gbogbo ìrìnàjò tí màá rìn lọ́sẹ̀ táwọn mi máa rìn, Ọlọ́run alágbára, ó yá sọ̀kalẹ̀. Olúwa gbé wa wọ̀, gbé wa wọ̀, gbé mi wọ̀, gbé àmọ́ mi wọ̀, gbé wa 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 wọ̀. Iná agbára tí ìrìn àjò ọ̀sẹ̀ yìí tí ń yọrí sí rere, tó sì alágbára tó lè dí èmi àtàwọn ọmọ mi lọ́wọ́, iná agbára tí ń jà fún ni níbi iṣẹ́ wa ni, níbi ọjà wa ni, níbi okòwò wa ni, nínú ìdílé ìyá, ìdílé bàbá, iná agbára tí ń jà fún ni, tí ń fọ́ gbogbo orí ọ̀tá tó fẹ́ mú wa ṣe, tó fẹ́ mú, tó fẹ́ díre wa lọ́wọ́ lọ́sẹ̀ yìí. Olúwa dáná agbára náà sínú ayé wa. Olúwa dá sínú ayé wa. Olúwa dáná àṣàtàgbára sínú ayé wa. Gbogbo ohun tẹ́ fi ń jí agbára, Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ ọmọ mi. Gbogbo agbára tani láyé àti lọ́run, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ọmọ kọ́ máa yá mọ́ mi. Olúwa gbé wọ̀ ẹnìkọ̀ọ̀kan tá à ń bẹ ní prayer line, àwọn táyà máa tún message yìí wò ní, àwọn táwa Nàìjíríà, táwa lókè òkun, gbogbo agbára tẹ́ fi ń jí Ọlọ́run ní gbogbo ọ̀nà, Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Agbára tá a máa fi ṣẹ́gun ojú ọjàlá, tá a máa fi ṣẹ́gun ọ̀sán, àárọ̀, alẹ́, ọ̀gànjọ́ òru ní, Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé wa. Agbára tá a máa fi jẹ gàba lórí ohun gbogbo tẹ̀yọ̀ Ọlọ́run dá, Olúwa gbé wọ̀ wá lódindi. Olúwa fi ró wa. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ wá gbàdúrà. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ wá pàṣẹ. Ọmọ aláṣẹ ni wá o. A ó sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ohun tẹ̀yọ̀ Ọlọ́run dá pátá, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ gbọ́dọ̀ bá mi ràjò ọ̀sẹ̀ yìí. Iṣẹ́ tán ti ṣe sínú gbogbo ohun tọ́lọ́run dá, ẹ gbọ́rọ̀ Olúwa, ọ̀sán, àárọ̀, alẹ́ ni, ọ̀gànjọ́ òru ni. Gbogbo iṣẹ́ àṣeparí òkùnkùn lórí ìrìnàjò mi lọ́sẹ̀ yìí, ẹ gbọ́rọ̀ Olúwa.
Ó yẹ máa gbiná sọnù. Gbogbo iṣẹ́ àṣeparí òkùnkùn lórí àwọn ọmọ mi nínú ọ̀sẹ̀ yìí, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa gbiná sọnù. Màkàórí kẹsùntúrí kẹṣímà. Gbogbo ọwọ́ òkùnkùn lórí ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, ẹ gbọ́rọ̀ Olúwa, iná kó sọ̀kalẹ̀ kó jó irun. Ìsíríkà oríkà santa kóríkà ṣímà káóríkà, ẹ pàṣẹ ni. Ìsíríkà oríkà símà, afẹ́fẹ́ tó fẹ́ fẹ́ lòdì lọ́sẹ̀ yìí, òòrùn tó fẹ́ ràn lòdì lọ́sẹ̀ yìí, òjò tó fẹ́ rọ̀ lòdì lọ́sẹ̀ yìí, ó yá, gbọ́rọ̀ Olúwa, ó ò lè jíṣẹ́ bí fún mi àtẹ̀mí àtàwọn ọmọ mi. Ó ò lè bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí. Tó náà mo ṣe tọ̀ Ọlọ́run wá. Ìwé mọ́ sọ pé ó ní ká máa yẹ Ephesians 5:16, ó ní ká máa ra àgbà padà torí búburú gbogbo ọjọ́. Gbogbo búburú Sátán ti lè plan lọ́sẹ̀ yìí lórí ìṣeré mi, lórí ìṣeré ọmọ mi, lórí ìṣeré ọmọ kọ́mọ yá mọ́. Ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ wọnú ìdáyérayé, ẹ pàṣẹ fún. Màkàórí kàtí torí kàṣí màkàórí kàtí mà. Gbogbo iṣẹ́ àṣeparí tó ti ṣe sínú ọ̀sẹ̀ yìí, ní ìṣẹ́jú ni, wákàtí ni, ọ̀sán ni, òru ni, àárọ̀ ni, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lè bá mi rajà ọ̀sẹ̀ yìí, ó yẹ gbiná sọnù. Ẹ lè bá máa ọmọ mi rìn, ó yẹ gbiná sọnù. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nínú agbára òkùnkùn, ẹ̀yin tẹ́ ń bẹ nínú agbára òkùnkùn, tẹ́ ń lè tẹ́ lè fẹ́ ṣiṣẹ́ ibi lórí ayé mi, tẹ́ ti plan iṣẹ́ ibi lórí mi lọ́sẹ̀ yìí láti dènà eré ayé mi, láti dènà eré ọmọ mi, ẹ gbàdúrà, ara náà kó tú yín ká. Yes, mò ń sọ̀rọ̀ lábẹ́ ọ̀run ṣíṣí, ẹ gbàdúrà yẹn. Ẹ sọ fún Ọlọ́run pé abẹ́ ọ̀run ṣíṣí mo ti ń sọ̀rọ̀ báyìí, gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí ìrìn àjò mi àtàwọn ọmọ mi lọ́sẹ̀ yìí, ó yẹ gbiná sọnù. Ẹ gbàdúrà. Gbogbo ẹ̀yin agbára tó lọ dúró dè mí nínú ọ̀sẹ̀, níbi iṣẹ́ mi, níbi ọjà mi, níbi iṣẹ́ àmọ́ mi, gbogbo ẹ̀yin ìpéjọpọ̀ ogun níbi iṣẹ́ àmọ́ mi, níbi ọjà mi, nínú ọkọ̀ mi, ẹ pàṣẹ fún iná tààrà, ó yẹ tú wọn ká. Ẹ lè bá mi ràjò ọ̀sẹ̀ yìí. Tó náà mo ṣe tọ̀ Ọlọ́run àlàyé wá. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ fẹ́ dí ìrìnàjò mi lọ́wọ́ lọ́sẹ̀ yìí, iná tààrà, ó yá kó run wọ́n dànù in the mighty name of Jesus Christ. Ẹnikẹ́ni tó fẹ́ bá ìrìnàjò ọ̀sẹ̀ yìí, iná kó kọlù wọn, kó run wọ́n dànù, kó jó wọn run in the name of Jesus Christ. Amen. Ẹ jẹ́ tó wá gbàdúrà. Àdúrà tọ́lọ́run ní ká gbà, ẹ jẹ́ gbà yẹn, ká sọ fún Ọlọ́run. A ó pọ orúkọ Jésù Kristi, ẹ̀mí mọ́ lẹ́ẹ̀kan. Ìwọ òmìrán tó ń bá mi rìn àjò, ìwọ òmìrán tó ń bá mi rìn àjò tí màá ní ogun ẹ̀ṣẹ̀ tó tí màá fara hàn, ìwọ òmìrán tó ní kọ, yes, ìwọ òmìrán tó ní kọ́kọ́rọ́ mi lọ́wọ́ tó fi ń control ayé mi, gbàdúrà ẹ̀ bẹ́ẹ̀ mi mọ́ ṣe ní ká gbà nìyẹn. Ìwọ òmìrán tó ní kọ́kọ́rọ́ ayé mi lọ́wọ́, tó ní kọ́kọ́rọ́ ayé àmọ́ mi lọ́wọ́, bí wọ́n ṣe ń gbàdúrà bẹ́ẹ̀ ló ti ń yọjú. Bí bá tẹ̀rọ̀ pé ogun yẹn ti ṣẹ̀ wá ti yọjú, gbọ́rọ̀ Olúwa, mo wà lábẹ́ ọ̀run ṣíṣí, mo rọ̀jò náà lé ẹ lórí báyìí, ó yá máa jó, máa jó dérú. Gbàdúrà yẹn. Ìsíríkà oríkà símà. Òmíràn yẹn tá bá ti rò pé ogun yẹn ti ṣe, nígbà tó tún fẹ́ gbáre á ti yọjú. Ẹ pàṣẹ fún Ọlọ́run ní ká pàṣẹ, ó ní ká pàṣẹ. Ìwọ òmíràn tó ní kọ́kọ́rọ́ ayé àmọ́ mi lọ́wọ́, ìwọ òmíràn tó ní kọ́kọ́rọ́ ayé mi lọ́wọ́, ìwọ òmíràn tó ní kọ́kọ́rọ́ ìṣeré mi lọ́wọ́, irọ́ ló pa, mo ti wà lábẹ́ ọ̀run ṣíṣí, mo rọ̀jò náà lé ẹ lórí, ó yá máa jó dérú. Kí ni òmíràn ẹlòmíràn? Ó ní ọkọ ọ̀run. Òmíràn ẹlòmíràn ní aya ọ̀run. Òmíràn ẹlòmíràn ní ẹni tó ṣe kí ni o, agbára tó gbaṣẹ́ ṣe tó ní kì í ṣojú òun ló máa ti ṣe kí ni o, ló máa ti gòkè. Òmíràn tẹlòmíràn ní ègún àjogúnbá tó lówó ní jẹ́ kí ayọ̀ ẹ̀kọ́ dé. Ẹ gbàdúrà yẹn bọ́lá ṣe fi hàn mí nígbà tí mò ń gbàdúrà lórí prógámù yìí nìyí. Ọ̀run o, rọ̀jò iná lórí gbogbo òmíràn tó ń bá mi rìn àjò, tó mú mi bá ìjákulẹ̀ pàdé lórí ìtàṣeyọrí. Iná sọ̀kalẹ̀, ó yá jó wọn run, jó wọn run. Ẹ jẹ́ gbàdúrà yẹn. Ìwé ìta gbàdé Friday, àìmọye rí mo ti gbọ́. Tá àkọ́yìn sọ fún mi pé ó ní bá a ṣe ṣe tán tó ń sùn, ó ní bòmíràn yẹn ṣe dé nìyẹn. Ó lóun dé ìbàjà tó ń fi ṣe kí ni o, tó ń fi pa. Ó ní ogun ayé ẹ̀ ṣe kí ni, ẹni tó jẹ́ kó ráyọ̀ nìyẹn, ó ti ṣẹ́. Wọn náà gbàdúrà. Òmíràn wo ló ní òun ò ní jẹ́ kí n ráyọ̀ lọ́sẹ̀ yìí? Iná sọ̀kalẹ̀, ó yá jódérú, ó yá ìsọdà àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Iná orí pẹpẹ o, iná orí pẹpẹ o, iná orí pẹpẹ o, iná orí pẹpẹ o, mo gbọ́ sọ̀kalẹ̀ lábẹ́ ọ̀run ṣíṣí. Òmíràn wo ló fẹ́ bá mi ràjò ọ̀sẹ̀ yìí? Òmíràn wo ló fẹ́ bá ọmọ mi ràjò ọ̀sẹ̀ yìí? Òmíràn wo ló ní kò ní sáyè kí ire mi kó tẹ̀ mí lọ́wọ́ lọ́sẹ̀ tó lóun ò ní jẹ́ kí ire ọmọ mi kó tẹ̀ lọ́wọ́? Òmíràn wo ló ń bá ọmọ mi ràjò lọ síbi iṣẹ́ wọn? Ọmọ ọmọ ọkọ ọmọ ya wọn lọ síbi ọjà wọn.
Òmíràn ló ń bá ọmọ mi sùn tó bá wọn jí. O ò lè bá wa rìn àjò ọ̀sẹ̀ yìí torí pé mo wà lábẹ́ ọ̀run ṣíṣí. Iná orí pẹpẹ sọ̀kalẹ̀, ó yá jó wọn dérú. Ìwọ náà orí pẹpẹ, Olúwa sọ̀kalẹ̀, Olúwa jó wọn dérú. Gbogbo òmíràn tó gbaṣẹ́ ṣe lórí mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́, lórí ayé ẹnìkọ̀ọ̀kan. Ìwọ òmíràn ọkọ ọ̀run, aya ọ̀run, ìwọ òmíràn tó takú tó lóòní jẹ́ kí ire wa kó tà lọ́wọ́, ìwọ òmíràn tó ń jẹ́ ká bá jákulẹ̀ pàdé lórí ìta àṣeyọrí, gbọ́rọ̀ Olúwa, àṣírí ẹ̀ ti tú. A wà lábẹ́ ọ̀run ṣíṣí lábàá, mo rojọ́ náà lé ẹ lórí báyìí, ó yá máa jó dérú. Yes, bí kàórí kàsáńtà kọ́ríkà ṣímà múrí kàtírí kàórí kàsáńtà kọ́ríkà ṣímà, igi iná ni ó, mo rọ̀jò náà látọrí tẹ̀lé ẹ lórí, ó yá kó jó ẹ dérú. Múrí kàtírí kàórí kàtímà ìsírí kàórí kàtírí kàṣímà kàórí kàtímà, torí pé ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ rere tọ́lọ̀ ti ṣèlérí ohun rere fún wa ni. O ò lè dí wa lọ́wọ́ láti gba rí ọ̀sẹ̀ yìí. O ò lè mú a lè bá jákulẹ̀ pàdé nínú ọ̀sẹ̀ yìí. Ìwọ mìíràn tó ń jẹ́ ká bá jákulẹ̀ pàdé lórí àṣeyọrí, ìwọ mìíràn tó ń yàn tì wá láti bá wa rìnrìn àjò wa nínú ọ̀sẹ̀ yìí, ìwọ mìíràn jákulẹ̀ lórí àṣeyọrí, ìwọ mìíràn promise and fail, ìwọ mìíràn promise and fail, gbọ́rọ̀ Olúwa, ó pàṣẹ fún, o ò lè bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí, o ò lè bá ọmọ mi rìn. Ìwọ mìíràn tó ní mí lára níbi iṣẹ́, tó ní àwọn mi lára níbi iṣẹ́, iná sọ̀kalẹ̀, ó yá jọdẹ́rú. Gbàdúrà, gbàdúrà, mọ́mí, dáàdì, gbàdúrà. Màkàórí kẹtìntà ìsíríkà orí kẹtìmà. Tó bá wà níbi iṣẹ́ tá a kọ́ bá ní ẹ́ là kì í ṣàwọn òmíràn tó ń bá ìrìn àjò ní òun ló jẹ́ kó máa mi behave. Pàṣẹ fún ìwọ òmíràn ọkọ ọ̀run, aya ọ̀run, ọmọ ọ̀run yìí, ẹ̀yin òmíràn ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àná, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lè bá mi ràjọ ọ̀sẹ̀ yìí. Iná sọ̀kalẹ̀, ó yẹ jó wọn run. Ẹ̀yin òmíràn tẹ́ ń dí ayọ̀ mi àti ire mi lọ́wọ́ láti gba ire, láti jẹ́ ká ọmọ mi gba ire wọn lọ́sẹ̀ yìí, irọ́ lẹ pa, ẹ lè bá ràjọ ọ̀sẹ̀ yìí. Iná sọ̀kalẹ̀, ó yá jó wọn dérú. Lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, lórí ìdílé wa, lórí àtàwà Nàìjíríà, lórí àtàwà lórúkọ èkún, lábẹ́ ọ̀run ṣíṣí ni mo wà báyìí. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtiríjọ́ Ọlọ́run àlà, mo rọ̀jò iná látọrí tẹ̀ wá. Iná orí pẹpẹ o, iná orí pẹpẹ o, iná orí pẹpẹ o, ó yá ṣàwárí gbogbo òmìrán tó ń ba ohun rere jẹ́ nínú ayé wa lọ́sẹ̀ẹ̀sẹ̀, lójoojúmọ́, níbi iṣẹ́ wa, níbi ọjà wa, níbi iṣẹ́ àmọ́ wa, níbi ọjà àmọ́ wa, níbi ìṣeré wa, níbi lẹ́tà ayọ̀ wa, níbi promotion, níbi ìgbéga wa ní. Ó yá ẹgbọ́rọ̀ Olúwa, iná sọ̀kalẹ̀, ó yá jó wọn dérú. Olúwa jó wọn dérú. Wọ́n tó máa ń rí ẹni tó bá bá ẹ̀sùn lójú ọ̀run, tètè gbàdúrà ẹ̀ sí o. Iná sọ̀kalẹ̀, Olúwa jó dérú. Ìwọ mìíràn tó máa ń bá mi sùn lójú ọ̀run, ó yá gbàdúrà yẹn, tó máa ń yọ sí mi lójú ọ̀run, tó ní kọ́kọ́rọ́ ayé mi lọ́wọ́, irọ́ ló pa, mo ti wà nú Kristi, mo ti di ẹ̀dá tuntun. Iná sọ̀kalẹ̀, jó wọn dérú. Ó yá gbàdúrà yẹn. Màkàórí kàtìmà ìsíríkà orí kàtàkà orí kàtìmà ìsíríkà orí kàtìmà. Tó gun ẹ bá ti ṣàlè má mú bọ́ rere mọ́. Ìsíríkà orí kàtìmà kàṣímà káorí kàtìmà. Ta ni òmìnira tó ń gbéṣẹ́ mi lé lọ́wọ́? Ta ló òmìnira tó ń gbéṣẹ́ àmọ́ mi lé lọ́wọ́? Ta ló òmìnira tó ń gbé lẹ́tà ayọ̀ mi lé lọ́wọ́? Ó yá gbọ́rọ̀ Olúwa, iná sọ̀kalẹ̀, ó yá jó ẹdẹrú. Ó lè dire mi lọ́wọ́ lọ́sẹ̀ yìí. Ẹ pàṣẹ fún, ẹ sọ pé mo wà lábẹ́ ọ̀run ṣíṣí, ẹ lè di ayọ̀ mi lọ́wọ́ lọ́sẹ̀ yìí, ẹ lè dire mi lọ́wọ́, mo máa ṣàṣeyọrí lọ́sẹ̀ yìí. Ẹ̀yin alágbára tẹ́ fẹ́ dí mi lọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí, iná jó wọn run, jó wọn dérú. Ògo ni fún Jésù lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name. Fire. A fẹ́ pàṣẹ sí ọ̀sẹ̀ yìí. A fẹ́ lọ síwájú Ọlọ́run láti pàṣẹ fún ọ̀sẹ̀ yìí. Tẹ́ bá wo Job 12, Job 38:12, ó ń sọ̀rọ̀ ní láti ṣe kí ni ó láti pàṣẹ. A máa pàṣẹ pé wọ ọ̀sẹ̀ yìí, o gbọ́dọ̀ ṣe, o gbọ́dọ̀ ṣojú àánú wò mí, o gbọ́dọ̀ jíṣẹ́ ayọ̀ fún mi, mo gbọ́dọ̀ ríre mú nínú ọ̀sẹ̀ yìí. Job 38, Job 38:12. Màkàórí kẹsùn torí kẹṣímà káórí kẹsùn torí kẹṣímà. A máa pàṣẹ ni, ọmọ aláṣẹ lèmi àfẹyín ṣe.
Ìwọ pàṣẹ fún òwúrọ̀ láti ìgbà ọjọ́ rẹ̀ wá. Ìwọ sì mú ìlà oòrùn mọ ipò rẹ̀.
Yes. Kí ni ìwé mọ́ ní ká ṣe bẹ́ẹ̀? Ó ní wọ́n pàṣẹ fún òwúrọ̀ láti ọjọ́ rẹ̀ wá. Ẹ já pàṣẹ fún. Ó ní búburú gbogbo ọjọ́, gbogbo èyí búburú tẹ̀ ń bẹ lọ́nà ṣeré mi lọ́sẹ̀ yìí. Ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ parẹ́, ẹ pòórá. Gbogbo èyí búburú tẹ̀ fẹ́ jẹ́ kí bá jagunlẹ̀ pàdé lọ́sẹ̀ níwájú mi, níwájú àmọ́ mi, iná sọ̀kalẹ̀, ó yẹ ẹ jó wọn run. Ó yá iná sọ̀kalẹ̀, Olúwa ẹ jó wọn run.
Àbẹ̀ tí máa pàṣẹ, ìwọ ọ̀sẹ̀ yìí, sọ mí sí àlàáfíà, sọ mí sí ìyanu, sọ mí sí ìgbé. Ohunkóhun tí bá dáwọ́lé lọ́sẹ̀ kó máa yọrí sí rere. Ohunkóhun táwọn bá dáwọ́lé lọ́sẹ̀ kó yọrí sí rere. Ilẹ̀kùn tí bá kàn lọ́sẹ̀ yìí sí rere kó bẹ̀ máa ṣí. Ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ìrànlọ́wọ́, ilẹ̀kùn gbéga nínú ọ̀sẹ̀ tuntun yìí, ó yá, máa ṣí fún mi, máa ṣí fún ọmọ mi. Ẹ pàṣẹ fún ọjọ́, ẹ pàṣẹ fún ọ̀sẹ̀ tuntun. Ó yá, ẹ pàṣẹ fún àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Ìwé mọ́ sọ fún wa pé ó ní búburú gbogbo ọjọ́, ó ní ká máa ra ìgbà padà, ó dẹ̀ ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun. Mo pàṣẹ fún ìwọ òwúrọ̀ ọ̀sẹ̀ tuntun yìí, gbogbo ọjọ́ tó ń bẹ nínú ọ̀sẹ̀ yìí, mo pàṣẹ fún yín, mo bẹ lábẹ́ ọ̀run ṣíṣí. Ẹ gbọ́dọ̀ di ire àtayọ̀ mi àtàwọn mi lọ́wọ́. Ẹ gbọ́dọ̀ dí ìṣeré iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí. Ẹ̀rí mi, ẹ̀rí àmọ́ mi, ẹ̀rí àmọ́ kọ́ máa yá mọ́, ẹ lè dí lọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí. Gbogbo ẹ̀yin plan tẹ yàtọ̀ sí wàhálà yìí ọlọ́, ó yẹ kílẹ̀ dànù níwájú mi ni, níwájú ọmọ mi, níwájú ọmọ kọ́ máa yá mọ́ ni, níwájú ẹnìkọ̀ọ̀kan wa lọ́sẹ̀, ó yẹ gbé dànù. Pópá láṣẹ, ọ̀sẹ̀ yìí ó gbọ́dọ̀ jíṣẹ́ ayọ̀ fún mi. Ọ̀sẹ̀ yìí ó gbọ́dọ̀ mú rere jáde fún mi. Ọ̀sẹ̀ yìí mo gbọ́dọ̀ gbégbá ọpẹ́. Ọmọ mi gbọ́dọ̀ gbégbá ọpẹ́ nínú ọ̀sẹ̀ yìí. Àánú gbọ́dọ̀ fà nínú ayé mi. Ẹ máa sọ tẹ́lẹ̀. Ìwọ ọ̀sẹ̀ tuntun, gbọ́rọ̀ Olúwa, mo gbọ́dọ̀ ṣàṣeyọrí nínú ẹ lọ́sẹ̀ yìí. Gbogbo ilẹ̀kùn tí bá kàn lọ́sẹ̀ yìí sí rere, ó gbọ́dọ̀ ṣí fún mi. Ẹ pàṣẹ fún ilẹ̀kùn àánú máa ṣí fún mi, ilẹ̀kùn túra máa ṣí fún mi, ilẹ̀kùn rọ̀rùn máa ṣí fún mi, máa ṣí fún àwọn ọmọ mi. Ẹ pàṣẹ fún. Ọ̀sẹ̀ yìí gbọ́dọ̀ sọ mí sí ìyanu, sí àlàáfíà, sí ìgbéga. Ìwọ ọ̀sẹ̀ yìí, gbọ́rọ̀ Olúwa, ìṣẹ́jú tó ń bẹ nínú ẹ, wákàtí tó ń bẹ nínú ẹ, ọjọ́ tó àárọ̀ tó ń bẹ nínú ẹ, ọ̀sán tó ń bẹ nínú ẹ, àárọ̀ tó ń bẹ nínú ẹ, ó yá, bẹ̀rẹ̀ máa jíṣẹ́ ayọ̀ fún mi. Ẹ pàṣẹ fún. Ó yá, máa jíṣẹ́ ayọ̀ fún mi. Òru tó ń bẹ nínú ẹ, ó yá, máa jíṣẹ́ ayọ̀ fún mi. Òru tó wà bẹ́ẹ̀ ni pé tó bá sùn, tó bá jíṣẹ́ ayọ̀ fún, á máa fi lẹ́tà ayọ̀ lé ẹ lọ́wọ́. Ọ̀run á máa bá ẹ sọ̀rọ̀ náà bá yọ ní gbogbo ọjọ́ títọ̀sẹ̀ máa fi parí. Yes, ọ̀run ò jíṣẹ́ ayọ̀ fún mi, jíṣẹ́ ìyanu fún mi, jíṣẹ́ ìgbéga fún mi. Oyún ọjọ́ pẹ́ tí mo ti ní lọ́sẹ̀, jẹ́ kí n bí. Yes, màkàórí kẹtùn torí kẹṣímà ìsírí kàórí kẹtùn torí kẹṣímà. Ẹ pàṣẹ lábẹ́ ọ̀run ṣíṣí tí mo wà báyìí, ohunkóhun tí mo bá dá olé lọ́sẹ̀ yìí, ó yẹ ẹ pàṣẹ pé kó ṣe kí ni o, kó yọrí sí ìyanu, kó yọrí sí ẹ̀rí. Gbogbo ohun tí mo dá olé lọ́sẹ̀, táwọn mi bá dá olé, ẹ̀rí kó máa tibẹ̀ jáde, àánú kó máa farahàn in the name of Jesus Christ. Isiri kauri kasanta korika shima kauri kasunturika shima mauri kasiri kauri kasunturika shima kauri kasunturika shima makauri kasunturika shima. Gbogbo ìrìn tá a bá rìn lọ sẹ́yìn, tá a rìn tọmọ wa rìn, tọkọ rìn, tá a yá rìn ni, mo pa á láṣẹ ni, kó yọrí sí ayọ̀, kó yọrí sí ìyanu, kó yọrí sí ìgbéga, kó yọrí sí ìtura in the name of Jesus Christ. Amen, amen, amen. Jesus' name, fire. Ìwé mọ́ sọ fún wa nínú Psalm 148 verse 5. Ó ní jẹ́ kí wọ́n kó máa yin orúkọ Olúwa, nítorí tí òun pàṣẹ, a sì dá wọn. Ó pàṣẹ, ọmọ aláṣẹ lèmi náà lèmi àtẹ̀yìn ṣe. Ẹjá tí pàṣẹ, ẹjá sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀ iṣẹ́, mo gbọ́dọ̀ gbàre mi mú. Ohun tí tó ń já mi láyà látọjọ́ pẹ́ lọ́sẹ̀ yìí, ó gbọ́dọ̀ tẹ̀ mí lọ́wọ́. Ọ̀sẹ̀ yìí mo gbọ́dọ̀ gba lẹ́tà ayọ̀ mi, pàṣẹ fún. Mo gbọ́dọ̀ gba lẹ́tà ẹ̀rí mi, mo gbọ́dọ̀ gba lẹ́tà ìgbéga mi. Ọ̀sẹ̀ yìí mo gbọ́dọ̀ rí ìwòsàn mi. Ẹ pàṣẹ o. Ọ̀sẹ̀ yìí, áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀, tó jíṣẹ́ ayọ̀ fún Hánà, tó jíṣẹ́ ayọ̀ fún Sísára, tó jíṣẹ́ ayọ̀ fún Elizabeth, èmi lọ́sẹ̀ yìí ó gbọ́dọ̀ jíṣẹ́ ayọ̀ fún mi, torí pé èmi lọ́kàn, torí pé ìwé mọ́ sọ fún mi pé kò sí àgàn nínú ilé òun. Ẹ̀yin áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀, ẹ jíṣẹ́ ayọ̀ fún mi lọ́sẹ̀. Ó yẹ ẹjẹ́ abẹ́sẹ̀ máa pàṣẹ. Ó yẹ àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run àṣẹ o, ẹni kí n pàṣẹ, ẹ dẹ̀ ti fún mi ní àṣẹ yẹn. Mo dẹ̀ ń bẹ lábẹ́ ọ̀run ṣíṣí. Mo pa á láṣẹ ni lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ kan máa yá mọ́, lórí ayé ẹnìkankan wá. Ọ̀run wa kó ṣí lọ́sẹ̀ yìí. Ọ̀run àánú kó ṣí fún wa. Ọ̀run ìgbéga kó ṣí fún wa. Lẹ́tà ayọ̀, lẹ́tà ìgbéga ó máa ṣí fèmí àtàwọn ọmọ mi lọ́sẹ̀ yìí.
Ẹ̀yin ọmọ mi tá ń ṣe oṣù ẹgbẹ̀rún Olúwa nínú ọ̀sẹ̀ yìí, lẹ́tà gbéga kó wọnú ayé àti ẹ̀yin ọmọ nẹ́ẹ̀mí nínú ara. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ gbéga ló máa jẹ́ fún wa. Ọ̀sẹ̀ ìtura ló máa jẹ́ fún wa. Ọ̀sẹ̀ gbéga ló máa jẹ́ fún wa. Ọ̀sẹ̀ ìrànlọ́wọ́ ló máa jẹ́ fún wa. Wọ́n bá ṣe ń jáde lọ́sẹ̀ àtẹ́mọ̀ àtàmọ́ mi ká ṣe kòǹgẹ́ ire, ire kò ṣe kòǹgẹ́ wa. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ àánú ló máa jẹ́. Ilẹ̀kùn àánú tí bá kọ̀ lọ́sẹ̀ ó máa ṣí. Lọ́sẹ̀ yìí, àmì ojúrere àtàánú Ọlọ́run ó yá kó fà nínú ayé mi, ayé àmọ́ mi, nínú ilé mi. Ẹ gbàdúrà, gbogbo bí tí bá dé lọ́sẹ̀ kí n máa rí àánú gbà. Àánú máa fọhùn fún mi. Pàṣẹ, má ní wá bá mi ṣe o. Má ní wá bá o ti ní àṣẹ. Sọ fún ọ lábẹ́ ọ̀run ṣíṣí tí mo wà lọ́sẹ̀ ni mo wà lọ́lọ́ báyìí. Gbogbo ohun tí bá ti fẹ́ tirẹ̀ lọ́sẹ̀ kó máa bá mi, kó máa tẹ̀ mí lọ́wọ́. Ilẹ̀kùn tí bá ṣí, tí bá kàn, kó máa ṣí fún mi. Ilẹ̀kùn àánú tí bá kàn lọ́sẹ̀ kó máa ṣí fún mi. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ibi tí ẹ̀tọ́ mi há sí. Ẹ gbọ́rọ̀ Olúwa nínú ìkọ̀kọ̀ ni ó yẹ ẹ jáde wá. Ẹ lè jókòó sórí ẹ̀tọ́ mi. Gbogbo ẹ̀tọ́ ọmọ mi níbikíbi tó há sí, ó yẹ ẹ jáde wá. Ẹ lè fi ẹ̀tọ́ mi ṣọlá mọ́. Ẹ pàṣẹ fún àga ìtura mi, àga ìgbéga mi, ó yẹ ẹ jáde wá. Mo fẹ́ jókòó sí àga ìgbéga ọmọ mi, ó yẹ ẹ jáde wá. Ọmọ mi fẹ́ jókòó sí. Ẹ̀yin tẹ́ jókòó sórí àga ìgbéga mi, ọ̀run kó tì í dànù. Ẹ̀yin tẹ́ jókòó sórí àga ìgbéga ọmọ mi, ọ̀run kó fọ́ yín tútú. Ìsíríkà oríkà símà. Ẹ gbàṣẹ nínú ọ̀sẹ̀ orere tọ́ta ti gbà lọ́mi tó fi ń pọ́n mi lójú, ó yẹ ẹ jáde wá. Èmi mo ní ẹ̀tọ́ mi ni, ọmọ aláṣẹ lèmi ṣe. Ẹ pàṣẹ fún lábẹ́ ọ̀run ṣíṣí, mi ò gbọ́dọ̀ ṣaláìní ohun tó dára. Ìwé mọ́ sọ pé ọmọ kìnnà ṣaláìní ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n èmi tí mò ń wá Olúwa wá sórí òkè gbógun mi, mi ò gbọ́dọ̀ ṣaláìní ohun tó dára. Ẹ pàṣẹ, ìwọ ọ̀sẹ̀ yìí máa tù mí lára, máa ṣílẹ̀kùn àánú fún mi, máa ṣílẹ̀kùn ìtura fún mi. Gbogbo ibikíbi tí bá ti dé lọ́sẹ̀ yìí, káàánú kó máa fọhùn fún mi àtẹ̀mí àtàwọn ọmọ. Ẹ pàṣẹ fún, ẹ pàṣẹ fún. Màkàórí kàṣúntúrí kàṣímà ìsírí kàórí kàṣúntúrí kàṣímà káórí kàṣúntúrí kàṣímà káórí kàṣímà. Ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun ni. Yes, ẹ sọ fún Ọlọ́run, mo gbọ́dọ̀ gbégbá ọpẹ́ ní Friday lọ́sẹ̀ yìí. Mo gbọ́dọ̀ yin Ọlọ́run lógo. Ìjákulẹ̀ ti dópin nínú ayé mi, ẹkún àsùnrùn ti dópin. Ẹ gbàdúrà, ẹ pàṣẹ. Yes, Jésù Kristi Olúwa wa, amen. Ìjà ti gbàdúrà. Psalm 33:6 and 9. Psalm 33:6 yẹn sọ fún wa pé ó nípa ọ̀rọ̀ Olúwa la dá ọ̀run àti gbogbo ogun tó wà nípa èémí ẹnu rẹ̀. Nípa ọ̀rọ̀ Olúwa òun la fi dá ọ̀run. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn dẹ̀ ń bẹ lẹ́nu wa. Ó lóun rán ọ̀rọ̀ rẹ̀ láti mú wa lára dá. Àánú máa lo ọ̀rọ̀ yẹn láti pàṣẹ pé ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ àánú ló gbọ́dọ̀ jẹ́ fún mi. Nínú verse 9 yẹn sọ pé nítorí ó sọ̀rọ̀, ó sì ti ṣẹ, ó pàṣẹ, ó sì dúró ṣinṣin. Gbóná pàṣẹ tóun tó fẹ́ lọ́sẹ̀ yìí, bẹ́ẹ̀ máa sọ tẹ́lẹ̀ nínú ọ̀sẹ̀ yìí. Exam tí màá ṣe lọ́sẹ̀ yìí, mo gbọ́dọ̀ pass. Yes, interview tí màá ṣe lọ́sẹ̀ yìí, mo gbọ́dọ̀ pass, mo gbọ́dọ̀ gba lẹ́tà ìgbéga mi. Ibi tí bá nílò ìrànlọ́wọ́ lọ́sẹ̀, mo gbọ́dọ̀ rí gbà. Lẹ́tà ìwé ìgbénu mo gbọ́dọ̀ gbà lọ́sẹ̀, ìdíwọ́ ìdènà gbọ́dọ̀ sí fún. Iṣẹ́ tí mo wá, mo gbọ́dọ̀ rí iṣẹ́ yẹn lọ́sẹ̀ yìí. Mo pàṣẹ, ìwọ iṣẹ́, lẹ́tà iṣẹ́ rere mi jáde wá. Lẹ́tà ìwé ìgbélu mi jáde wá. Lẹ́tà ìgbéga mi jáde wá. Tàwọn ọmọ mi jáde wá. Yes. Níbo ni ọkọ mi há sí? Ìwọ tó ń wá ọkọ, pàṣẹ. Níbo lọkọ mi há sí? Níbo láya mi há sí? Ó yá, jáde wá. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ àánú ló gbọ́dọ̀ jẹ́ fún mi. Makauri kasinta kori kashima. Ìwọ áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀, jíṣẹ́ ayọ̀ fún mi láàárọ̀ lọ́sẹ̀ yìí. Ẹ̀yin áńgẹ́lì tó ń ṣe ìwòsàn, kí lẹ̀ ń ṣe? Ẹ sọ̀kalẹ̀, mo pàṣẹ fún yín. Ẹ nawọ́ ìwòsàn sínú ayé mi. Ẹnu ẹ̀yin áńgẹ́lì tó ń pín lẹ́tà àánú dà, ẹ fi lẹ́tà àánú mi lé mi lọ́wọ́, lẹ́tà ayọ̀ mi ẹ fi lé mi lọ́wọ́. Ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ìwé mọ́ sọ pé kí n pàṣẹ fún ṣọwọ́ wọn. Mo pa láṣẹ ni o, mi ò ní mọ ìnira mọ́. Ẹ̀tọ́ mi ò ní jẹ́ tẹlòmíràn mọ́. Mo pa láṣẹ ni. Gbogbo ibi tẹ́tọ́ mi há sí, ó yẹ jáde wá. Gbogbo ẹ̀tọ́ mi, lẹ́tà ayọ̀ mi, lẹ́tà ayọ̀ ọmọ mi, ọkọ máa ya mọ́, ó yẹ jáde wá. Ire mi lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin, ó yẹ jáde wá. Màkàórí kẹsìmà. Ire ọmọ mi, ó yẹ jáde wá. Màkàórí kẹsìntúrí kẹsìmà káórí kẹsìntúrí kẹsìmà.
Mo pa á láṣẹ ni, ẹ̀tọ́ mi ò ń ṣe àpínlẹ̀ mọ́ láti òní lọ. Ẹ̀tọ́ ọmọ mi kì í ṣe àpínlẹ̀ mọ́ látòní lọ. Gbogbo ibi kí tẹ̀tọ́ mi wà, tẹ́tọ́ ọmọ mi wà, tí ire ọmọ mi wà, tí ire ọmọ ọmọ kọmọ ya mọ́ wà, ó yẹ jáde wá. Ó yẹ ẹ máa fà nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, ẹ máa fà nínú ayé ọmọ mi. Yes, ẹ máa release ẹ, ẹ pa á láṣẹ ni. Ẹ wọ̀ bá ṣe ń gbàdúrà, mo ń rí o. Owó kan ní ẹ̀ ń release nǹkan tó mú lọ́wọ́. Ẹ sọ fún gbogbo ẹnikẹ́ni tí ẹ̀tọ́ mi bẹ lọ́wọ́ ẹ̀. Gbọ́rọ̀ Olúwa, mo pa á láṣẹ, ó yẹ máa release ẹ̀ fún mi by fire by force. Lẹ́tà gbéga mi, lẹ́tà gbéga ọmọ mi, lẹ́tà ìyá ọmọ mi ní, ẹ̀tọ́ mi ní, ìbùkún mi ní, ìbùkún ọmọ mi ní. Ó yá, ìwọ ọwọ́ tó wà lọ́wọ́ ẹ̀ yìí, yes, ó yá, máa release ẹ̀ by fire by force. Ẹ gbàdúrà, ẹ pàṣẹ. A máa yan Ọlọ́run lógo. Màkàórí kẹsìmà, ìsírí kàórí kẹsìmà. Ìwọ agbára tó ń dí lẹ́tà ayọ̀ mi lọ́wọ́ lọ́wọ́ báyìí, ó yá, gbọ́rọ̀ Olúwa, ó yá, gbẹ̀dànù. Lẹ́tà ayọ̀ mi jáde wá, lẹ́tà ayọ̀ ọmọ mi jáde wá. Màkàórí kẹsìntúrí kẹsìmà, ìsírí kàórí kẹsàntà kọ́rí kàbọ̀rì kẹsìntúrí kẹsìmà, múrí kẹsàrí kàórí kẹsàntà kọ́rí kàbọ̀rì kẹsìntúrí kẹsìmà, ìsírí kàórí kẹsìntúrí kẹsìmà. Gbogbo lẹ́tà ìṣeré mi tó ń há sọ́nà látọjọ́, ìgbọ́rọ̀ Olúwa, ó yá, jáde wá. Lẹ́tà ìgbéga mi àtàwọn ọmọ mi jáde wá. Màkàóríkà sìrìkàóríkà sùntúríkà ṣìmà, ìsìrìkàóríkà sùntúríkà ṣìmà. Gbogbo lẹ́tà ayọ̀ nìkọ̀ọ̀kan wa, níbo ló wá sí? Ó yá, jáde wá. Yes, ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa. Ṣé lẹ́tà mọ́tò, kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ ló ń retí ni? Pàṣẹ fún. Mo ti tó láti ṣéǹjì mọ́tò mi, níbo ni kọ́kọ́rọ́ mọ́tò mi wà? Jáde wá tẹ̀ mí lọ́wọ́. Kọ́kọ́rọ́ lé mi dà? Ó yá, jáde wá tẹ̀ mí lọ́wọ́. Mi ò gbọ́dọ̀ ṣaláìní ohun tó dára. Ẹgbọ́n nǹkan tí ìwé mọ́ sọ, ó ní àwọn ọmọ kìnnà ṣaláìní, ebi á sì máa pa wọn, ṣùgbọ́n àwọn tó ń wọ́lúwa yóò ṣaláìní ohun tó dára. Lọ́sẹ̀ yìí o, mo gbọ́dọ̀ ní ohun tó dára, mo gbọ́dọ̀ ní àlàáfíà tọmọtọmọ, tilétilé mi. Ẹ pàṣẹ, ìwọlé mi, ìjáde mi lọ́sẹ̀ yìí, ó gbọ́dọ̀ jáde sí àlàáfíà, sí ìyanu, sí ìbùkún, sí ìrànlọ́wọ́ látòkè wá. Makauri kasuntori kashima, kauri kasanta kori kashima, esari kauri kasanta kori kashima, kauri kasanta kori kashima. Ògo Ọlọ́run gbọ́dọ̀ fà nínú ayé mi lọ́sẹ̀ yìí. Àánú Ọlọ́run gbọ́dọ̀ jẹyọ nínú ayé mi. Mi ò gbọ́dọ̀ bá láyé tì sí. Ẹ̀tọ́ mi ò gbọ́dọ̀ di tẹlòmíràn. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fi ẹ̀tọ́ mi ṣọlá mọ́. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jókòó sórí ẹ̀tọ́ mi mọ́. Mo gbé ẹ̀tọ́ mi, ẹ pàṣẹ. Mo gbé ẹ̀tọ́ mi, mo gba ẹ̀tọ́ ọmọ mi, mo gba lẹ́tà ayọ̀ mi, mo gba lẹ́tà ayọ̀ ọmọ mi. Ọ̀sẹ̀ yìí mo ó ń kí mi kó oríire. Ẹ̀rí tẹ̀lé mi lọ́sẹ̀ yìí, ẹ̀rí fà nínú ayé mi, ayé ọmọ mi. Ẹ pàṣẹ fún ọjọ́, ẹ pàṣẹ fún, ẹ sọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Lábẹ́ ọ̀run ṣíṣe mo ti ń pàṣẹ. Yes, ọ̀run ìrànlọ́wọ́, ọ̀run àánú, ọ̀run lẹ́tà ayọ̀, ọ̀run ìgbéga, ó yá, máa ṣílẹ̀ mi lórí àtẹ̀mí àtàwọn mi àtọmọ ọmọ kọ́ máa yá mọ́ àtẹnìkọ̀ọ̀kan wá tá à ń bẹ lábẹ́ prayer line, àtàwọn àtọmọ wa àtàtà ìmọ̀ message wò ọ̀tọ̀ wà Nàìjíríà tó wà lọ́kọ̀ òkun ni. Ẹ gbọ́rọ̀ Olúwa lábẹ́ ọ̀run ṣíṣí, ọ̀run ìrànlọ́wọ́, ọ̀run àánú, ọ̀run ìgbéga, ó yá, máa ṣílẹ̀ wa lórí, ó yá, máa ṣílẹ̀ wa lórí, ó yá, máa ṣílẹ̀ wa lórí, ó yá, máa ṣílẹ̀ wa lórí. Màkàórí kàtúntúrí kàṣímà, káórí kàtúntúrí kàṣímà, màkúrí kàtàrí káórí kàtúntúrí kàṣímà, káórí kàtúntúrí kàṣímà. Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ayọ̀ ni. Jésù Kristi Olúwa wa. Amen, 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 amen. Jesus name. Ẹ jẹ́ á ti gbàdúrà. Ó sọ fún wa nínú Genesis 1:3, Ọlọ́run sí pé kí ìmọ́lẹ̀ wá. Ìmọ́lẹ̀ ṣe kí ni o? Ìmọ́lẹ̀ wá. Ọlọ́run dẹ̀ ti fẹ́mi àtẹ̀yìn ní àṣẹ. Bí Ọlọ́run ṣe pàṣẹ tí ìmọ́lẹ̀ wá, ẹ jẹ́ ká náà ká ti pàṣẹ. Ìmọ́lẹ̀ ayé mi, ìmọ́lẹ̀ lọ́sẹ̀ iṣẹ́, ohun tí ọkàn mi ti ń gbòǹgbẹ látọjọ́ pẹ́, ó yá, jáde wá tẹ̀ mí lọ́wọ́. Ìṣúra mi tó ń bẹ níbi ìkọ̀kọ̀, jáde wá. Ìrànlọ́wọ́ mi tó ń bẹ lọ́wọ́ ọkùnrin, tó ń bẹ lọ́wọ́ obìnrin, tó ń bẹ lọ́wọ́ òyìnbó, tó ń bẹ lọ́wọ́ èèyàn dúdú, ó yá, jáde wá. Ìrànlọ́wọ́ ọkọ mi, ẹ gbàdúrà fọ́kọ, ẹ gbàdúrà fáya, ẹ gbàdúrà fún ọmọ yín, ọkọ máa yá mọ́. Gbogbo ohun tí ọmọ mi tí ọkọ máa yá mọ́ nílò sí rere láti jẹ́ kí Ọlọ́run kó gbàgbọ́ lórí ayé wọn, ọwọ́ ta ló wà? Ó yá, gbọ́rọ̀ Olúwa, ó yá, release ẹ̀ by fire by force. Ó yá, gbàdúrà yẹn. Yes, mi ò gbọ́dọ̀ bá ìjákulẹ̀ pàdé lọ́sẹ̀ yìí. Yes, ẹ gbàdúrà yẹn. Makauri kasuntori kashima, makauri kasanta kori kashima, kauri kasanta kori kabari kasuntori kashima, kauri kasuntori kashima.
Ìsíríkà oríkà santa kórìkà bọ̀ríkà sunturika shima. Maorika sarika oríkà sunturika. Ẹ pàṣẹ, ire mi máa bọ̀ níbikíbi tó wà lọ́sẹ̀ yìí. Ó yá, farahàn. Ẹ̀tọ́ mi farahàn. Ọwọ́ ìjọba lẹ̀tọ́ mi wà ní, ẹ gbàdúrà fún. Ó yá, farahàn. Ìjọba Nàìjíríà tó tókun ní. Níbo lẹ̀tọ́ mi rá sí? Ó yá, ẹ máa release ẹ̀. Torí pé ọmọ aláṣẹ lèmi ṣe. Ọlọ́run fẹ́ gba ògo lórí ayé mi. Ọlọ́run fẹ́ gba ògo lórí ayé àmọ́ mi. Ó yá, ẹ máa release ẹ̀ pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run alààyè. Isirika orika santa korika shima kaurika santa korika shima makaurika sirika orika sunturika shima isirika orika sunturika shima kaurika sunturika shima. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ yá lọ béèrè fún àánú. Ohun tá a máa gbà ní pé Olúwa, fi àánú ṣe ohun rere fún mi lọ́sẹ̀ yìí. Olúwa, fi àánú ṣe ohun rere fún mi. Tá bá wo Psalm 123, ó ní ìwọ ni mo gbé ojú mi sókè sí, ìwọ ni mo gbé, ìwọ tí ń gbé inú ọ̀run. Kíyèsí bí ojú àwọn ọmọkùnrin tí ń wo àwọn bàbá wọn, tí ojú ìránṣẹ́bìnrin tí ń wo àwọn ìyá ẹ̀, bẹ́ẹ̀ ni ojú mi ń wò ọ́, Olúwa mi, tí tó fi ṣàánú fún mi, tí tó fi ṣàánú fún. Olúwa, ṣàánú fún mi, ṣàánú fún mi, nítorí mo kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, nínú ọ̀sẹ̀ yìí, ṣàánú fún mi, ṣe oore ọwọ́ rẹ fún mi, kí àwọn ẹ̀gàn tí ayé fi ń gàn mí kó lè ṣe kí ni o, kó lè já sí ẹ̀rí. Ṣé lórí ọmọ ẹ ló ń fẹ́ kọ́lọ́ kó ṣàánú ni? Sọ fún Ọlọ́run. Thank God, everybody mú ti ara wa. Ẹ já sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀ tuntun yìí, Olúwa, fi àánú bá mi rìn àjò mi, ṣàánú fún mi ní báyìí, ṣàánú mi. Ìyá ìgbésẹ̀ ló fẹ́ gbé lọ́sẹ̀ yìí. Sọ fún Ọlọ́run lórí ọmọ ẹni, lórí interview ni, lórí àti bímọ, níbo láyé tí ń gàn wá. Sọ fún Ọlọ́run, Olúwa, ṣàánú fún mi báyìí, ṣàánú fún mi ní báyìí. Lọ́sẹ̀ yìí, jẹ́ kí ẹ̀gàn yìí kó já sí ẹ̀rí. Jẹ́ kí ọ̀sẹ̀ ẹ̀gàn yìí kó já sí ayọ̀. Jẹ́ kí àbùkù yìí kó ṣe kí ni, kó já sí hallelujah fún mi lórí òkè yìí. Ó yẹ ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run tí ń fi òpin sí ẹ̀gàn nínú ọ̀sẹ̀ tuntun yìí, àánú ni mò ń béèrè. Ọlọ́run àánú, fi àánú bá mi yanjú ẹ̀ lórí iṣẹ́ ìránṣẹ́ ni, lórí àmọ́ mi ni, lórí ọmọ kan máa ya mọ́. Mo fẹ́ kán bá mi kí hallelujah lórí gbogbo àwọn làkọjá mi, làkọjá àmọ́ mi nínú ọ̀sẹ̀ gangan. Olúwa, fàánú dá sí i. Olúwa, fàánú lànà. Olúwa, fàánú mọ́ mi jáde nílẹ̀ gbígbẹ. Olúwa, fàánú fi òpin sí ẹ̀gàn yìí. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ̀gàn yìí tó o, ẹ̀gàn yìí tó o, ẹ̀gàn yìí tó, Jésù, kò bá mi lára mu. Àbùkù yìí tó o, àbùkù yìí tó o, àbùkù yìí tó, Jésù, kò bá mi lára mu. Àìsàn yìí tó o, àìsàn yìí tó o, àìsàn yìí tó, Jésù, kò bá mi lára mu. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, àìsàn yìí ti tó, kò bá mi lára mu. Olúwa, mo gbójú mi sókè sí yìí. Bí ọmọkùnrin ṣe ń wojú bàbá ẹ̀, bí ọmọbìnrin ṣe ń wojú ìyá ẹ̀, bẹ́ẹ̀ ni mo ń wojú ẹ̀yin Ọlọ́run. Ẹ fi ọ̀sẹ̀ yìí yanjú ìṣòro ayé mi. Ẹ mú ẹ̀gàn ayé mi kúrò. Ẹ fòpin sí ẹ̀gàn àjákulẹ̀. Ẹ fòpin sí ẹ̀gàn àìlọ́mọ. Ẹ fòpin sí ẹ̀gàn àìlọ́kọ. Ẹ fòpin sí ẹ̀gàn àìláya. Ẹ fòpin sí ẹ̀gàn tó ń ṣe kiri, ẹ̀gàn àìníwèé ìgbélùú. Tó bá níwèé ìgbélùú, á ṣiṣẹ́ ẹrú. Iṣẹ́ tó yẹ kó ṣe ló máa ṣe. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, ẹ fòpin sí ẹ̀gàn àìníṣẹ́. Ẹ̀gàn yìí ti tó. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ, ṣíjú àánú wò mí. Fi àánú bẹ̀ mí wò láàárọ̀ nírọ̀lẹ́ yìí nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ṣé ọmọ ẹni ò níṣẹ́ ni? Ṣé ọkọ ni? Ṣé aya ni? Sọ fún, sọ fún ń gbogbo ìlàkọjá níbi tó ti ń dá ẹ lẹ́jọ́. Sọ fún Ọlọ́run pé Olúwa, ẹ̀gàn ní gbogbo ibi tó ti ń dá mi lẹ́jọ́ nínú ẹ̀mí, nínú ìrora, ẹ̀mí mímọ́ dá sí, tú ẹjọ́ ìka. Mo fẹ́ kí hallelujah lórí òkè yìí. Níbi tó ti jókòó sórí ẹ̀tọ́ mi, ọ̀run, mo ń gbẹ, ṣàánú fún mi, gbẹ̀tọ́ mi fún mi. Mi ò ṣiṣẹ́ lásán mọ́, sọ fún Ọlọ́run. Mi ò ṣiṣẹ́ ẹrú mọ́, mi ò ṣe àṣedànù mọ́. Ó yẹ ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Màkàórí kẹsàn-án torí kẹsìmà. Olúwa, nínú ọ̀sẹ̀, fi òpin sógun jíjà ayé mi, fi òpin sí ẹ̀gàn ayé mi. Ó yẹ ẹ gbàdúrà, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, dá sọ̀rọ̀ ayé àmọ́ mi nínú ọ̀sẹ̀ yìí.
Olúwa, dá sọ́rọ̀ ayé àwọn ọmọ ọkọ máa yá ọmọ mi nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, fi àánú bẹ̀ mí wò. Mò ń gbójú mi sókè sẹ́yìn Ọlọ́run. Mò ń gbé sókè sẹ́yìn Ọlọ́run. Ọ̀run ò fi àánú wá mi rí lọ́sẹ̀ yìí. Fàánú wá ọmọ mi rí, fàánú wá ọmọ ọkọ máa yá ọmọ rí. Fi òpin sí àṣeèríjẹ, fi òpin sí àṣedànù lórí mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Ìsíríkà oríkà santa kọ́ríkà ṣímà káoríkà zima. Lórí ayé àwọn ọmọ mi, iṣẹ́ la rí àrọ́wọ́. Olúwa, fi òpin sí màkàoríkà zima. Mi ò fẹ́ ṣe ẹrú mọ́ nínú ayé mi, mi ò fẹ́ ẹrú mọ́ nínú ayé àwọn ọmọ mi. Mú ẹ̀gàn yín kúrò nínú ayé ọmọ kan máa yá mọ́. Màkàoríkà síntúríkà ṣímà. Ẹ̀yin lẹ kọ́ wípé orí là ó jẹ́, a kì yóò jẹ́rù. Agbára tó máa ná èèyàn Ọlọ́run láti jẹ́ kí èmi àtàwọn ọmọ mi àti ọmọ kó máa ya ọmọ ká jẹ́ orí, Olúwa jó ná yín nínú ọ̀sẹ̀ tuntun yìí. Màkàórí kàtìmà, agbára tí ẹnìkọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ prayer àtàwọn àtọmọ wa tá máa fi jẹ́ orí, Olúwa jó ná yín. Màkàórí kàtìmà kàtìmà ìsíríkà orí kàtìmà kàtìmà ká ìsíríkà orí kàtìmà kàtìmà. Ẹ sọ fún Ọlọ́run, ẹ̀gàn yìí tó o. Kí ló ń pa á lẹ́kún? Ṣé lórí ọmọ ni? Ṣé lórí ọkọ ni? Ṣé lórí iṣẹ́ wa ni? Lórí ìwé ìgbélú wa ni? Lórí ayọ̀ wa ni? Lórí lẹ́tà ìgbéga wa ni? Ẹ sọ fún Ọlọ́run. Ẹ̀gbọ́n àìlọ́mọ ni, sọ fún Ọlọ́run. Ẹ̀gbọ́n àìsàn ni, sọ fún Ọlọ́run. Sọ fún abániṣe ni, sọ fún Jésù, òun nìkan ló lè ṣe é. Ìsíríkà oríkà símà, ẹ̀gàn yìí tó o, ẹ̀gàn yìí tó o, ẹ̀gàn yìí tó, Jésù kò bá mi lára mu. Àṣedànù yìí tó o, àṣerí yìí tó o, ẹ̀gàn yìí tó, Jésù kò bá mi lára mu. Olúwa, mò ń ké pè lábẹ́ ọ̀run ṣíṣí. Gbogbo ohun tá a fi ẹ̀gàn pè nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ́mọ ayámọ́, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, Olúwa jẹ́ ó dópin lónìí. Fi àánú yanjú ẹ̀gàn yìí, fi àánú yanjú ìṣòro mi. Sọ fún Ọlọ́run. Olúwa, mi ò fẹ́ rìnrìn àjò bí mo ṣe rìn lọ́sẹ̀ tó kọjá. Olúwa, lọ́sẹ̀ yìí gógógógó, fi òpin sí ẹ̀gàn yìí, fi àánú lànà fún mi. Ṣọ́nà iṣẹ́ dímọ́ ẹni, sọ fún Ọlọ́run. Olúwa, fàánú lànà fún mi. Ó ti pẹ́ tí mo ti ń bá ọkọ ọmọ jáde. Olúwa, nínú ọ̀sẹ̀ yìí, bẹ̀ mí wò ó, jẹ́ kó bẹ́ẹ̀ mi náà kọ́ ọmọ jáde. Èyí tí mo sunkún àsunrìn ti tó gẹ̀, èyí tí mò ń lógo ojoojúmọ́ ti tó gẹ̀. Sọ fún Ọlọ́run. Olúwa, fòpin sí ẹ̀gàn yìí. Ẹ̀gàn àìníwèé ìgbélùú tí mò ń ṣe ẹrú, mi ò fẹ́ ṣe ẹrú mọ́. Olúwa, gba ṣe ẹrú lọ́wọ́ mi, yà mí lẹ́nu, fún mi, mú promise and fail kúrò lọ́nà mi. Níbo náà ti ń dá mi lẹ́jọ́ tó ní wọn ní jẹ́ ńlá? Olúwa, dìde nínú àánú rẹ, ṣàánú fún mi. Níbo náà ti ń dá ọmọ mi lẹ́jọ́? Níbo náà ti ń dá iṣẹ́ ìránṣẹ́ lẹ́jọ́? Olúwa, dìde nínú àánú rẹ. Olúwa, jìjà kíkorò. Màkàórí kẹsìmà, sọ fún Ọlọ́run ohun tó fẹ́, sọ fún Ọlọ́run. Tí etí aṣọ Ọlọ́run mú. Jacob tí etí aṣọ Ọlọ́run mú, Olówó ò ní jẹ́ olù àbí tó bá súre fóun. Ìgbà tí Jacob dé já ẹṣẹ aṣọ Ọlọ́run mú, Ọlọ́run ṣe ń jẹ orúkọ ẹ̀, ó dẹ̀ súre fún wọn náà. Sọ fún Ọlọ́run, a ní mi ò ní jẹ́ ó lọ lónìí. Mo wà lábẹ́ ọ̀run ṣíṣí, àti tó bá súre fún mi. Mi ò rìnrìn jákulẹ̀ mọ́, mi ò rìnrìn jákulẹ̀ mọ́. Ẹ̀gàn yìí ti tó gẹ́ lórí mi, lórí àwọn ọmọ mi. Táyé gàn mi ti tó gẹ́. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi, lànà fún mi, gba lẹ́tà ayọ̀ fún mi. Báwo làwọn èèyàn ṣe máa da ọmọ mi láàmú níbi iṣẹ́? Ẹ sọ fún Ọlọ́run. Ogun kan máa dà mí láàmú, dá ọkọ láàmú, dá ọmọ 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 láàmú níbi iṣẹ́, ó ti tó gẹ́. Ọ̀run fi òpin sí. Ẹ̀yin lẹ ní orí la máa jẹ́, a kì yóò jẹ́rù. Padà àwọn tó nǹkan kan máa ṣe máa jẹ gàba lórí ayé mi, lórí àwọn ọmọ mi. Olúwa, fi òpin sí. Ẹ gbàdúrà yẹn. Ẹnikẹ́ni tẹ́lẹ̀ àdúrà bá kó bá ti ń kàn ẹ̀, bọ́rọ̀ ẹ̀ ṣe ń jáde, bẹ́ẹ̀ tí máa gbà á, wàá dẹ̀ gbégbá ọpẹ́ in the name of Jesus Christ. Mìkáórì kẹsìmà, ẹ sọ fún Ọlọ́run, àwọn náà ní mí lára níbi iṣẹ́. Olúwa, dìde fún àánú, jà fún mi. Olúwa, jà fún mi. Àwọn náà ní àwọn ọmọ mi lára níbi iṣẹ́. Olúwa, dìde jà fún àwọn ọmọ mi. Ẹ sọ fún Ọlọ́run, àwọn náà ní mí lára níbi ọjà mi. Olúwa, dìde jà fún mi. Jẹ́ kí ọ̀sẹ̀ jẹ́ ọ̀sẹ̀ àánú. Jẹ́ kí n yan Ọlọ́run lógo lọ́sẹ̀ yìí. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti gbàdúrà. Ẹ jẹ́ á gbàdúrà ẹ̀yọ̀kan ẹ̀ka tó lọ béèrè fún àánú. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, ní ọ̀sẹ̀ gangan, ṣe oore ọwọ́ rẹ̀ fún mi. Oore ọwọ́ ẹ̀, Olúwa, ṣe kí ni o? Olúwa, ṣe fún mi. Tọ́lọ́run bá ṣe oore ọwọ́ ẹ̀ fún wa, ohunkóhun tá a bá dáwọ́ lé máa ṣe kí ni o?
Ó máa yọrí sí rere. Ọlọ́run fúnra ẹ̀ ló ń sọ, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní nínú Isaiah 30:18, ó ní tó náà lolúwa yóò dúró kó lè ṣe kí ni o, kó lè ṣoore fún wa, àti nítorí èyí ni ó ṣe gbé wa ga. A ó sọ tó yọ́nú sọ nínú ọ̀sẹ̀ yìí. Àdúrà ta nílò bẹ́ẹ̀ ni pé, Olúwa, ṣoore ọwọ́ rẹ fún mi, ṣoore ọwọ́ rẹ fún àmọ́ mi, ṣoore ọwọ́ rẹ fún iṣẹ́ mi, ṣoore ọwọ́ rẹ fún mi nínú àjò mi lọ́sẹ̀ yìí, ní gbogbo ìrìnàjò mi lọ́sẹ̀ yìí. Ṣoore ọwọ́ rẹ fún mi, ṣoore ọwọ́ rẹ fún mi. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé o. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún mi. Nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún àwọn ọmọ mi. Nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún iṣẹ́ ìránṣẹ́ yìí. Níbi gbogbo ibi iṣẹ́ àwọn ọmọ mi, Olúwa, bá mi ṣe oore ọwọ́ rẹ fún wọn. Nínú làlà, nínú ìlàkọjá, nínú gbogbo ọ̀nà táwọn ọmọ mi máa gbà lọ́sẹ̀, Olúwa, bá mi ṣe oore ọwọ́ rẹ fún wọn. Níbi táwọn ọmọ mi máa dé, táwọn ọmọ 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 mi máa dé lọ́sẹ̀, Olúwa, bá mi ṣe oore ọwọ́ rẹ fún wọn. Nínú iṣẹ́ ìránṣẹ́ lọ́sẹ̀, Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún iṣẹ́ ìránṣẹ́ lọ́sẹ̀ yìí. Àní kí ọ̀rọ̀ wa kó lè já sẹ́rì. Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún mi látòrí tẹ̀ lábẹ́ ọ̀run ṣíṣí báyìí. Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún wa. Ṣe oore ọwọ́ rẹ fún àwọn ọmọ mi. Ṣe oore ọwọ́ rẹ fún ẹnì kọ̀ọ̀kan lórí òkè yìí. Àwọn tá a wà Nàìjíríà, tá a wà lókè òkun ni, àwọn tá a wà lábẹ́ message, àtà ìmọ̀ tún message wò ni, àwọn tá ìmọ̀ wo message ni, Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún wa. Yà wá lẹ́nu, sọ̀rọ̀ wa dayọ̀. Àní ọjọ́ Friday mi náà fẹ́ pẹ̀lú àwọn tó máa bá ká hallelujah. Ẹ̀mí mímọ́, yà mí lẹ́nu. Ibi tí wọ́n ti ń bá ìjákulẹ̀ pàdé, táwọn ọmọ mi bá ìjákulẹ̀ pàdé, jẹ́ kó já sẹ́rì lọ́sẹ̀ yìí. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, mo fẹ́ kó bá mi ká hallelujah ní Friday. Ṣòun báyìí fún mi. Ó yẹ ẹ bá Ọlọ́run sọ, abániṣe ni. Ẹ sọ fún láàrin ìṣẹ́jú kan. Olúwa, ṣòun báyìí fún mi, ṣòun báyìí fún mi, ṣòun báyìí fún mi. Jẹ́ kí ayọ̀ mi kó dé lọ́sẹ̀ yìí. Jẹ́ kí ayọ̀ mi kó ní ọ̀sẹ̀ yìí. Lórí àwọn mi, lórí ilé mi, lórí iṣẹ́ ìránṣẹ́, Olúwa, mú ayọ̀ mi kún. Sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀ yìí, Olúwa, jẹ́ kí ni mú ayọ̀ mi kún. Jẹ́ kán bá mi kí hallelujah lórí òkè yìí. Yà mí lẹ́nu ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ yín. Ẹ yá máa béèrè fún Ọlọ́run ààbò. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, rọ̀jò náà ààbò, rọ̀jò ààbò rẹ lé mi lórí. Ẹ̀jẹ̀ ààbò rẹ jẹ́ kó máa ṣàn lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ilé mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo ìbùkún tí mo ti gbà lábẹ́ ọ̀run ṣíṣí báyìí. Olúwa, rọ̀jò ààbò rẹ lé mi lórí. Ẹ já béèrè ẹ̀jẹ̀ ààbò yẹn lórí Nàìjíríà. Olúwa, rọ̀jò ààbò yẹn lé wa lórí Nàìjíríà. Rọ̀jò ààbò yẹn lé wa lórí nílùú kọ̀ọ̀kan tí gbogbo wa wà. Ààbò tó dájú sí ẹnikẹ́ni ò lè rí wa mú. Olúwa, rọ̀ lé wa lórí. Ṣera yín lógo ní gbogbo ọ̀nà wa. Jẹ́ kí ojú gbogbo kó rí ògo rẹ kà nínú ayé wa. Ọ̀run, ṣera yín lógo. Olúwa, lórí iṣẹ́ ìránṣẹ́ orí òkè yìí, Olúwa, ṣera yín lógo. Lórí àwọn èso mi, àwọn tó wà nítòsí, wà lọ́nà jíjìn, Olúwa, ṣera yín lógo. Lórí ayé mi, Olúwa, ṣera yín lógo. Gbogbo ibikíbi tí ọ̀nà ti dí, ó yẹ là á lọ́sẹ̀ yìí nínú ayé mi, nínú ayé àwọn mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Jẹ́ kí ògo àtọ́lá rẹ kó di mímọ̀ nínú ayé wa lọ́sẹ̀ yìí. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Fire. Ọlọ́run ayérayé, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tá à ń ké pè tá à ń dáhùn, ọba tó ń farahàn gẹ́gẹ́ bí ọba àwọn ọba ní gbogbo ọ̀nà. Mo fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run. Mo gbé yín ga fún ìtọ́ni yín. Mo dúpẹ́ pé ẹ̀yin lẹni iṣẹ́, ẹ ti ṣiṣẹ́, iṣẹ́ tẹ́ rán mi mo ti ṣe, èyí tó kù kù sẹ́yìn Ọlọ́run lọ́wọ́. Lábẹ́ ọ̀run ṣíṣí báyìí, a ti pàṣẹ fún nǹkan tá a fẹ́. A ní àfẹ́ ogun nínú ọ̀sẹ̀, àfẹ́ ìdààmú, àfẹ́ iṣẹ́ ẹrú mọ́. Ọ̀run ò bá ṣe láàfẹ́ gangan, Olúwa fi òpin sí i. Ẹ̀yin lẹ ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ yín. Ìsíríkà oríkà santa kóríkà ṣímà. Ẹ̀yin lẹ ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ yín, à ń pàṣẹ fún iṣẹ́ ọwọ́ yín lọ́sẹ̀ yìí o. Olúwa ṣera yín lógo. Kauri santa kórìkà ṣímà, kauri santa kórìkà ṣímà. Ìsíríkà oríkà santa kórìkà ṣímà, kauri santa oríkà ṣímà. Gbogbo ibi tó ń bẹ nínú ọ̀sẹ̀, gbọ́rọ̀ Olúwa, ó yẹ wọnú dáyérayé. Mo pàṣẹ ni mò ń sọ lábẹ́ ọ̀run ṣíṣí, gbogbo ìjákulẹ̀ lọ́sẹ̀ yìí nínú ayé wa, nínú ayé ọmọ wa, ó yẹ gbiná sọnù. Ẹ̀yin ọkùnrin òkùnkùn, ẹ̀yin òmíràn òkùnkùn tá à ń jẹ́ ká bá ìjákulẹ̀ pàdé, tí kọ́kọ́rọ́ ayé wa ń bẹ lọ́wọ́ yín, ẹ gbọ́rọ̀ Olúwa, iná kó sọ̀kalẹ̀ kó jó irun. Ẹ ráyè láti wọnú ayé wa mọ́.
Ẹ ráyè láti wọnú ayé àwọn ọmọ ọkọ ọmọ aya ọmọ wa mọ́. Yes, makauri katima. Ìwọ òmìrán ọkọ ọ̀rọ̀ aya ọ̀run tó ń bá wa sùn, tó ń bá wa jí, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa tó ń dí ohun rere Ọlọ́run lọ́wọ́. Iná sọ̀kalẹ̀, ó yá jó wọn dérú nínú ilé ẹnìkọ̀ọ̀kan wa in the mighty name of Jesus Christ. Ẹ̀yin òmìrán atakò ohun rere, ẹ̀yin òmìrán tó ń jẹ́ ká bàjẹ́ kulẹ̀ pàdé lórí àṣeyọrí, ẹ lè bá wa rìn àjò ọ̀sẹ̀ yìí torí pé a ti wá síwájú Ọlọ́run, a ti fi ọ̀sẹ̀ ilé Ọlọ́run lọ́wọ́. Iná sọ̀kalẹ̀, ó yẹ jó wọn run dérú. Yes, makauri katima isirika orika santa kakoko makauri katintorika chima. Ọ̀sẹ̀ yìí gbọ́rọ̀ Olúwa, ṣẹ́jú tó ń bẹ nínú ẹ̀, wákàtí tó ń bẹ nínú ẹ̀, òru tó ń bẹ nínú ẹ̀, ọ̀sán tó ń bẹ nínú ẹ̀, òjò tó máa rọ̀ nínú ẹ̀, òrùn tó máa ràn, gbogbo iṣẹ́ ibi tó ń rán yín, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ̀ lè jíṣẹ́ ibi fún wa àtàwọn àtọmọ àti ilé wa. Mo pa á láṣẹ, ó yẹ sagbára nù. Àtẹni tó rán yín iṣẹ́, àtẹni tó gbaṣẹ́ ṣe, ilẹ̀ kó lanu kó gbé yín mì in the mighty name of Jesus Christ. Mo pa á láṣẹ ni o, mo dúró, mi ò dá dúró, mo fẹ́ ti àgbélébùú torí pé gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Mo sọ̀rọ̀ láti abẹ́ ọ̀run ṣíṣí tí ń gbàdúrà tàdúrà ń gbà. Gbogbo tẹ́nìkankan ti bẹ́ẹ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, lórúkọ tí Bàbá, àṣẹ kó gùn, lórúkọ tí Ọmọ, àṣẹ kó gùn, lórúkọ tí Ẹ̀mọ́, àṣẹ kó gùn. Gbogbo rere ta ti bẹ̀rẹ̀ lọ́sẹ̀ yìí kó máa wá sí ìmúṣẹ fún wa, ayọ̀ wa kó dé, ọ̀run kó fi àánú bẹ̀ wá wò. Gbogbo ẹ̀gàn ayé wa lónìí kó dópin. Ẹ̀gàn àìlọ́kọ ní, àìláya ní, àìníṣẹ́ ní, àìlálàáfíà ní, ẹ̀gàn àìlọ́mọ ní, kí lẹ̀ ń dúró ṣe nínú ayé? Ẹ̀gàn àìníṣẹ́ ní, ẹ̀gàn ẹjọ́, ìdájọ́ ẹjọ́ tó ń bẹ níwájú wa ní. Ẹ gbọ́rọ̀ Olúwa lábẹ́ ọ̀run ṣíṣí, ilẹ̀ kó lanu kó jó irun pátápátá nínú ayé wa in the name of Jesus Christ. Ẹ̀yin ẹ̀gàn ẹrú níbi iṣẹ́ wa, ẹ̀gàn àìríwé ìgbélùgbà gba lẹ́tà ayọ̀ tó yá máa ṣe ẹrú, òpin dé báyìí lónìí, ó yẹ gbiná sọnù in the mighty name of Jesus Christ. Gbogbo tọ́lọ́run dá, gbọ́rọ̀ Olúwa, mo pa á láṣẹ ni, bẹ́ẹ̀ máa ṣeré fún wa, bẹ́ẹ̀ máa jíṣẹ́ ayọ̀ fún wa, bẹ́ẹ̀ máa ṣeré fún wa, bẹ́ẹ̀ máa jíṣẹ́ ayọ̀ fún wa, àtàwọn àtọmọ àti ilé wa. Ayọ̀ wa kó bú jáde, àánú kó fọ̀ nínú ayé wa. Ọlọ́run májẹ̀mú orí òkè gbógunmi, bàbá mi àtọlọ́run tẹ́rọ mi iṣẹ́, mo mà ṣe fẹ́ kẹ́ ṣe oore ọwọ́ yín fún wa lọ́sẹ̀ yìí, lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya. Olúwa, ṣe oore ọwọ́ yín fún wa. Olúwa, ṣe oore ọwọ́ yín fún wa. Àwọn tó ń wá lẹ́tà ayọ̀, Olúwa, ṣe oore ọwọ́ yín fún wa. Ẹ fi lẹ́tà ayọ̀ wá lé yín lọ́wọ́, lẹ́tà ayọ̀ wá lé wa lọ́wọ́. Àwọn tó ń wá ìwé ìgbélùú, Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún wa. Olúwa, gba lẹ́tà, gba ilẹ̀ sátífíkẹ́tì jáde fún ẹnìkankan. Àwọn tó nílò mọ́tò ni, Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún wa. Release kọ́kọ́rọ́ mọ́tò ẹni tẹ́ máa lò ó yẹ gbé dìde. Kílẹ̀ ò lè ṣe? Ẹ̀yin tọ́ra mọ́tò fẹ́nìkan láti wọ̀ ẹ̀yin wà láàyè ẹ̀ tí yí padà. Àwọn tó nílò mọ́ kọ́kọ́rọ́ ilé, Olúwa, ṣe oore ọwọ́ rẹ, release kọ́kọ́rọ́ ilé látọrí tẹ̀ sínú ọwọ́, sínú ayé wa, sínú ọwọ́ wa. Àwọn tó ń wáṣẹ́ ńkọ́? Ọ̀run o, lẹ́tà iṣẹ́ rere, ó yẹ máa release ẹ̀ lé wa lọ́wọ́. Ẹ ṣe oore ọwọ́ yín fún wa. Ohun tẹ́lẹ̀ fẹ́ ṣe lélẹ́yìí. Ìsíríkà oríkàtìmà. Àwọn tó ń wá ọmọ, ọ̀run o, ó yẹ bá mi release ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ kó jíṣẹ́ ayọ̀ fún wọn. Àwọn tó ń wá ọkọ ni, ẹ̀yin áńgẹ́lì tó ń ṣe ìránṣẹ́ pẹ̀lú mi dà lábẹ́ ọ̀run ṣí tí mo wà, ó yẹ lọ ṣàwárí ọkọ wọn àtaya wọn. Ẹ jẹ́ kán ṣe kòǹgẹ́ ara wọn, ẹ jẹ́ kán connect pẹ̀lú ara wọn in the mighty name of Jesus Christ. Àwọn tó wà nínú àìsàn ńkọ́? Ọ̀run ò, mi ò tẹ̀ fẹ́ kẹ́nikẹ́ni kó mọ ìnira lórí òkè yìí, àtàwọn àtọmọ àti ilé wa. Ọ̀run sọ̀kalẹ̀. Ẹ̀yin áńgẹ́lì tó ń ṣe ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀yin áńgẹ́lì tó ń ṣe abẹ láìmọ̀bẹ lọ́wọ́, ó yẹ wọnú ayé àwọn tó nílò ìwòsàn lọ́lọ́bà, ó yẹ máa wò wá sàn, torí pé ẹ sọ pé àlàáfíà pípé lẹ fi fún wa. Ẹ dẹ̀ ní àìsàn Íjíbítì kì yóò wá sára wa. Kí láìsàn wá nínú ayé wa? Ọlọ́run ọ̀rọ̀ fọlá fún ọ̀rọ̀ rẹ. Ẹ wò wá sàn nínú ẹ̀mí, nínú ara. Gbogbo nǹkan tá a fẹ́ dáwọ́lé lọ́sẹ̀ yìí, Olúwa, ẹ jẹ́ ó yọrí sí rere. Àwọn tó fẹ́ ṣí, tó fẹ́ gbé, tó nídìí lẹ́tà ìgbéga níbi iṣẹ́ tó ti dín fún ìgbéga, ọ̀run ò, lẹ́tà ìgbéga wọn, ó yẹ máa release ẹ̀ lé wọn lọ́wọ́ lọ́wọ́ lọ́ba in the mighty name of Jesus Christ. Lábẹ́ ọ̀run ṣíṣí, ọ̀run release ẹ̀. Màkàórí kàtí kàṣímà, màkàórí kàtí kàṣímà. Ohun rere tẹ́nìkankan á ti díù fún, táwọn á ti díù fún, tọkọ ti díù, táyà ti díù fún, ọ̀run ò, ó yẹ máa release ẹ̀ lábẹ́ ọ̀run ṣíṣí in the name of Jesus Christ.
Ìsíríkà oríkà santa oríkà ṣímà. Ìbùkún ìmọ̀ àtẹ̀yìn ìyanu wa kò ṣeé dènà mọ́ o. Ọ̀run ti ń ṣe oore ọwọ́ ẹ̀ fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Òjò ìbùkún ti ń rọ̀ lé wa lórí. Òjò ìtura ti ń rọ̀ lé wa lórí. Òjò ìgbéga ti ń rọ̀ lé wa lórí. Òjò ayọ̀ ti ń rọ̀ lé wa lórí. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń pín lẹ́tà ayọ̀ dà, ó yẹ ẹ máa fi lẹ́tà ayọ̀ nìkankan lé wa lọ́wọ́. Màkà oríkà símà, ayọ̀ tó sọ nínú ìdílé yẹn, gbọ́rọ̀ Olúwa. Ìfẹ́ ìjìnlẹ̀ kó padà sínú ìdílé yẹn in the name of Jesus Christ. Mọ́mì, lọ́sẹ̀ yìí ara ti tù wá. Gbogbo ibikíbi tọ̀tọ̀ ara sí, ẹ̀yin áńgẹ́lì tá ń ṣe ìránṣẹ́ pẹ̀lú mi lọ́rọ̀ kéèdà, ó yẹ lọ gbẹ̀tọ́ fún wa. Ẹ̀tọ́ tọmọ wa, tọkọtaya ni, ó yẹ lọ gbà fún wa. Àṣìṣe lásán, àsórí olórí mọ́. Ẹ̀tọ́ wa ò gbọ́dọ̀ di àpínlẹ̀ mọ́. Látọrí mi bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ mi, ọkọ máa ya mọ́ nínú ayé ẹnìkankan wá. Ẹ̀tọ́ wa ò gbọ́dọ̀ di àpínlẹ̀ mọ́. Ibikíbi tẹ̀tọ́ bá wà, iná máa jò níbẹ̀ by fire by force. Ó yẹ máa release ẹ̀ fún wa. Lọ́wọ́ ìjọba ni, lọ́wọ́ ọmọdé ni, lọ́wọ́ àgbà ni, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin ni, lọ́wọ́ òyìnbó ni, lọ́wọ́ èèyàn dúdú ni, gbogbo ibikíbi tẹ̀tọ́ wa rá sí, ó yẹ máa release ẹ̀ by fire by force in the name of Jesus Christ. Àṣẹrú mọ́, àṣọrọ olórí mọ́. Nínú ọ̀sẹ̀ yìí, ire àtayọ̀ ti tẹ̀ mí àtẹ̀yìn lọ́wọ́ ní orúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Ààbò Ọlọ́run dájú lórí wa, ààbò Ọlọ́run dájú lórí àwọn ọmọ wa, ààbò Ọlọ́run dájú lórí ilé wa. Ẹnikẹ́ni tó ń dá lẹ́jọ́ nínú agbára òkùnkùn, iná àti àrá, ó yá tú ẹjọ́ yẹn ká lónìí in the name of Jesus Christ. Ìwé ẹjọ́ nínú agbára òkùnkùn yìí, lọ́ọ̀yà ọ̀dọ̀ ọ̀run ti sọ̀kalẹ̀, lọ́ọ̀yà ọ̀dọ̀ ọ̀run ti dá ẹjọ́ ẹ lọ́lọ́bà. Ìwé ẹjọ́ tó ń dá nínú agbára òkùnkùn, nínú ẹ̀mí, nínú ara, ó yá, lọ́ọ̀yà ọ̀dọ̀ ọ̀run ti túká láti òní lọ. Ẹjọ́ yẹn túká níwájú wa, níwájú àmọ́ wa, níwájú ọkọ, níwájú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ó yá, ẹjọ́ yẹn túká lórúkọ tí Bàbá, ó túká lórúkọ tí Ọmọ, ó túká lórúkọ tẹ̀mí mọ́. Nínú àjàalẹ̀ lẹ ti ń dájọ́ ni, nínú ọ̀run kejì lẹ ti ń dájọ́ ni, níbikíbi lógun mẹ́rin àgbáyé, nínú omi ni, láti òní lọ níṣẹ́jú ìlọ́lọ́wọ́ báyìí, mo lo májẹ̀mú ìpè lábẹ́ ọ̀run ṣíṣí, ẹjọ́ yẹn túká sẹ̀ lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ àti lórúkọ tẹ̀mí mọ́. Àwa ti gba ìdáláre in the name of Jesus Christ. Ẹjọ́ ò sí níwájú wa, kò sí níwájú àmọ́ wa. Ayọ̀ ní tiwa o. Oorun tá a máa sùn lálẹ́ yìí, oorun ayọ̀ ló máa jẹ́ fún wa. Adé ẹ̀yìn Ọlọ́run lógo, adé ìgbégbá ọpẹ́. Àmọ́ pé lábẹ́ ọ̀run ṣíṣí, ọ̀run ti dáhùn sọ́rọ̀ ayé wa. Kò sí bẹ̀rù fún wa o, kò sí ìjayà fún wa. Ire ní tiwa lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á yà kúrò nínú mute ká ṣe oore ọ̀fẹ́. Mo fi àkókò yìí tí rí brọ́dà kan láàárín wa, Brọ́dà Ọláolú Àpáta, ẹ káàbọ̀ sáàrin wa. Ọ̀run á bùkún yín o. Àánú náà fọhùn nínú ayé yín. Àwọn tó wà níbí náà ti rí ìyanu, ìyanu náà fọhùn nínú ayé in the name of Jesus Christ. Ẹnu àgbégbá ọpẹ́ ọ̀sẹ̀ yìí, ọ̀run á dá sọ́rọ̀ ayé in the name of Jesus Christ.
Amen.
Lórúkọ Jésù.
Amen.
Amen. Amen.
Amen. Fire.
Yes. Ẹ jẹ́ àṣọrọ̀ ọ̀fẹ́ papọ̀. Ẹ jẹ́ ẹ má jà bínú o. Ẹ má jà já o. Ilé ológo nìrẹ nígbàgbọ́ ẹni tá ní Jésù lè dé o. Gbogbo eré tá a gbà ní wákàtí. Anybody tó bá tẹ̀ mú ọ̀rọ̀ ìbínú ẹni, ẹ má bínú lẹ́sẹ̀kẹsẹ̀, ká ṣe kí ni o? Ká bẹ̀ pé kó má bínú. Mo sì gbàdúrà pé gbogbo àfìjàgbá ẹni, àfẹjọ́gbà ẹ̀fikìkí gba ara ẹni, wọ́n wọnú ìdáyérayé in the name of Jesus Christ. Ẹnikẹ́ni wa tó nìyẹn Ọlọ́run lógo lọ́sẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí.
Títẹ̀ mímọ́.
Amen. Amen. Jesus' name. Fire.
Amen. Jesus.
Oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, ó sọ̀kalẹ̀ kí wọ́n bá gbé láti sísìn lọ àti láéláé. Àmín.
Olúwa. Amen. Nítòótọ́, ire máa tọ̀ wá lọ́jọ́ ayé wa
Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo, ó sì máa gbé lÓlúwa láé àti láéláé.
Àmín.
Láéláé.
Àmín. Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù, èmi àti àwọn ọmọ mi.
Akọ́mọ̀nà wa.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti a wà níwájú
Ọmọ mi, ọmọ ayọ̀, ọmọ ọmọ máa wà níwájú
Níwájú Olúwa.
Ọlọ́run.
Láti wá Olúwa tọ̀sán tóru di rere fún wa, mọ́ tọ́ ìṣiṣẹ́ wa, yóò sì fún wa ní ìsinmi káàkiri, a ó sì ṣe rere.
Lọ́sẹ̀ yìí, gbogbo Ọlọ́run
Máa tọ́ ọmọ mi àti ilé mi
Àwọn ọmọ mi kó wọn ayọ̀
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti Ọlọ́run ẹnìkọ̀ọ̀kan wà níwájú Ọlọ́run lọ́sẹ̀ yìí.
Olúwa yóò mọ́ tọ́ ìṣiṣẹ́ wa, yóò fi ọkàn wa balẹ̀, yóò fún wa ní ìsinmi,
Bá ṣe ń ké pe Ọlọ́run lọ́sàn-án káàkiri,
a ó sì ṣe rere lórúkọ Jésù. Èmi àtàwọn ọmọ mi, ọkọ ọmọ, ayọ̀, ọmọ ọmọ, wà níwájú àti wọn Ó di rere fún wa, yóò mọ tọ́ ìṣiṣẹ́ wa, yóò máa darí wa, ṣe rere, yóò sì fi ọkàn wa balẹ̀, yóò sì tọ́ wa ní ìgbésẹ̀ tí a máa gbé.
Èmi àtàwọn ọmọ àtọkọ ọmọ àtàwọn a wà níwájú Ọlọ́run Ó wà ní ìsinmi káàkiri, ó wà ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Olúwa wa.
Lórúkọ tẹ̀mí mọ́. Amen. Jesus Christ.
Amen. Amen.
Amen. Jesus name.
Àwa tá a ti subscribe, ẹ já subscribe o, Olúwa ràn án lọ́wọ́. Gbogbo àwọn tọ́lọ́run dẹ̀ ń lò lórí òkè yìí, ẹ̀ ní ṣaláìní o. Nínú àdúrà, nínú ìbùkún, nínú ìyanu, nínú ìrànlọ́wọ́, nínú ìgbaninímọ̀ràn, ọ̀run á dúró tì yín o. Mo mọ̀ lóore o. Ọ̀run á bùkún ẹnì kọ̀ọ̀kan wa. In the name of Jesus. Iṣẹ́ ìránṣẹ́ ṣe lọ sókè, bẹ́ẹ̀ láyé wa náà máa lọ sókè nìyẹn. In the name of Jesus Christ. Ẹ jẹ́ kí hallelujah méje sọ́ba ọba. Praise God.
Hallelujah.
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 Àwọn táwọn ojú Ọlọ́run fún ọkọ tàbáyá, tàbá ṣe parí children prayer lọ́la, a máa bẹ̀rẹ̀ prayer wákàtí kan náà ni. Olúwa ràn án lọ́wọ́, ẹ jẹ́ á fi sọ́kàn. Àwọn tá dẹ̀ ní, ẹ fún wọn ní link kan join wa. Màmá tí ó máa bẹ̀rẹ̀ láago 12 sáago 1, tàwọn ọmọdé máa bẹ̀rẹ̀ látago 11 sáago 12. Nàìjíríà máa jẹ́ aago 5 sáago 6 fún prayer yẹn. Èyí tẹ̀ ń wojú Ọlọ́run, ẹ jẹ́ wá bọ́ Ọlọ́run pàdé. Ọlọ́run á dẹ̀ yà wá lẹ́nu lórúkọ Jésù.
Àmín Jésù.
A máa sùn láyọ̀, a máa jí láyọ̀ o.
Àmín Jésù.
God bless.